Obìnrin onígbàgbọ́, ìwà rere ló máa ń ṣe àfihàn wa, ìṣesí wa pẹ̀lú àwọn ọmọ wa, bá a ṣe ń bá wọn sọ̀rọ̀, bá a ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn ní òrèkóòrè. Kò tún wá tán síbẹ̀, àwọn ọkọ wa gan ṣe pàtàkì. Kò ń ṣe pé ká máa bú ọkọ wa ní àbúṣìdì nínú ilé. Ẹ mọ̀ pé àwọn ọkọ wa yìí, àwọn ni lẹ́yìn Ọlọ́run, àwọn ni Ọlọ́run wa kékeré. Ká wá dé church, ká máa ṣe daddy daddy fáwọn pásítọ̀ wa. So gẹ́gẹ́ bí obìnrin onígbàgbọ́, tí àwọn ọkọ wa bá ṣẹ̀ wá nígbà míì, a máa tún bẹ̀ wọ́n ni, nítorí pé tí ọkùnrin àtobìnrin bá ní èdè àìyedè, obìnrin náà máa ní kó bẹ ọkọ ẹ̀, nítorí ọkọ òun ló lórí aya. Kí ló wá dé tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa fi ń fi wọ́n ta yín? Ṣẹ̀dẹ̀ wá rí o, ìwà tá à ń sọ yìí kò tán síbẹ̀ yẹn o. Àwa tí a fẹ́ yàn náà, tí a sì ń wo ojú Ọlọ́run fún ọkọ, ìwà wa ṣe pàtàkì, nítorí ìwà yìí òun ló máa jẹ́ ká rí ọkọ gidi. Obìnrin tí ò bá níwà, ọkọ tí òun gan máa fẹ́ gan, irú nǹkan ògbé kan ni. Ká tún wá sọ̀rọ̀ nípa ti aṣọ. Ìmúra wa ó ṣe pàtàkì, nítorí ní ayé òde òní, ìhòhò ni àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọbìnrin wa ń rìn. Nígbà tó ọmọbìnrin bá wọṣọ tí ò bòdì àbí tí ò bòdodo, ìwàkuwà náà ni, lára ìwà náà ni. Tó bá dẹ̀ jẹ́rú obìnrin bẹ́ẹ̀, ọkọ burúkú ló máa rí. Tó bá wá fi ọkọ tó ń gbá wọn lójú, tó ń gbá wọn nímú, àbí tó ń fi wọ́n lẹ̀ lọ sílé ìtura ní gbogbo ìgbà, á dàbí kíná tí ń pè, nítorí wọ́n sọ pé obìnrin tá a bá fẹ́ nílé ijó, ìran ló máa wò. So ẹ jẹ́ ká tọ́jú ìwà wa, ìwà wa ó ṣe pàtàkì. Ẹ ṣeun.
Ẹ ṣé mà, gbogbo nǹkan tẹ́ ẹ sọ náà làwa náà gbọ́. Gẹ́gẹ́ bí àwa náà tí à ń wojú Olúwa fún ọkọ, àwa náà máa mú kan àbí méjì lò nínú ọ̀rọ̀ tí ẹ sọ sílẹ̀. Ká má lè máa kanra, ká má lè kéèyàn má lè sún mọ́ wa, kó di pé àbò ti ya wèrè ní, wọ́n á kúrò ní chọ́ọ̀chì, wọ́n á gbé báìbù báyìí, tó máa fẹ́ lọ chọ́ọ̀chì, tó máa ti rí nǹkan báyìí, ikú ti pa ẹ́, kíní kan ti ṣe ẹ́, kíní kan, kó má lè súnmọ́ wọn, kó má lè ká máa kéèyàn má lè gbà síwájú ẹnu ọ̀nà ilé wa, kó tún dé pé kó tún ṣe gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan yẹn Ọlọ́run ò fẹ́ ká mú sínú ìwà wa, ó ṣe pàtàkì.
Ilé orí burúkú, orí burúkú bá. Ṣé nǹkan tí ẹjọ́ ọmọ mi wà? Ṣé nǹkan tá à ń sọ nìyẹn?
Ó ń gbà lára ìyá yáàdì. Ó ń gbà lára ìyá yáàdì. Àní ó ń gbà lára mọ́mí wá o. Sáré. Ó ń gbà lára ìyá yáàdì. Ó ń gbà lára wọn gan. Gidigidi gan. Ó ń gbà lára wọn gangan. Gidi gangan. Ó ń gbà lára wọn. Gidigidi gan. Ó ń gbà lára ìyá yáàdì. Gidi gan. Oníṣe balafila ìpé ń péjú, ìka tó bá tọ́ sí mú la fi romú, ìlú tó bá ró láròjù ó máa ya. Ọ̀rọ̀ yìí dórí lọ́kọláya. Àwa ní Bíbélì táyé ń kà.
Wá gbà, wá gbà, wá gbà Jésù sáyé rẹ̀ ò akiri sóre. Wá gbà, wá gbà, gbà gbà Jésù sáyé rẹ̀ ò akiri. Ah! Jésù Olúwa wa ṣeun. Àǹtí wa, ẹ pẹ̀lẹ́, ẹ̀jọ́ ẹ̀gbọ́n tèmi, ẹ̀mí Ọlọ́run rà bàbá. Bí mo ṣe rí yín kí mo mi lọ sí tèmi jẹ́jẹ́ mi ni. Ah! Ẹ̀mí Ọlọ́run sọ mí jí, ó sọ mí jí. Ẹ̀mí Ọlọ́run kẹ́ dúró ní orí ìlérí Ọlọ́run. Ó yí mo fẹ́ ṣe oore kan, òní oore ràbàtì, oore ràbàtà, kọ́nìyàn rírí. Ọlọ́run fẹ́ gbé kò ó ọmọ àlàáfíà, Ọlọ́run fẹ́ gbé oore kan lákòóyè. Ó dẹ̀ mọ̀ yé ọmọ ní nínú bí ẹ̀mí mímọ́ ṣe fi sọ.
Ẹja, kò síbi tí mi ò tí ì dé lórí pé kí n lè finú mi ìṣòro, kí n lè fẹ̀yìn mi gbọ́mọ pọ̀. Kò sí chọ́ọ̀chì tí mi ò tí ì fi orí mi, tí mi ò tí ì fi balẹ̀. Kò sílé aláwo àbí ilé aláàfáà tí mi ò tí ì dé. Àmọ́ gbogbo ẹ̀ pàbó ló ń já sí. Ẹ wo, mo tiẹ̀ wá rò ó pé kó tiẹ̀ fún mi láàárọ̀ báyìí, tó bá dẹ̀ dálé kó gbà. At least wọ́n á fọmọ pè mí.
Agbẹ́dọ̀.
Ayé ayé pè mí náà lágbọ̀n.
Agbẹ́dọ̀. Ọlọ́run mú un kò ní ké gbà. Èṣù lè mú un kò ní ká tún gbà á tí àgbàdùn wà òun kọ́. Ọlọ́run ṣe tó yìnbọn ẹ̀ rántí Hánà ni. Hánà nínú Bíbélì ó béèrè, Ọlọ́run dẹ̀ ṣe fún un. Ẹ jẹ́ a lọ sí inú ìwé Deuteronomy orí 28, ó ní Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run yìí kan fara rẹ balẹ̀, kó gbọ́ ohùn, gbọ́ ohùn Olúwa. Olúwa ṣetán láti ṣe ọ́ lóore. Ọmọ agbèpọ̀ wọ́gán wàá ìhà ọmọ lọ́pọ̀ tó yẹ ọmọ ẹ ọmọ pọ̀ tó ọmọ tó tó ní má sí ọmọ pọ̀ nínú àgbẹ̀tẹ̀ darapọ̀ mọ́ nílé ìjọsìn bíi ní AAC tó wà ní Àgbọ̀nà Street. Ọba ṣe àgbéjọpọ̀ àwọn obìnrin ní ojú Olúwa, ẹ ṣe àgbéjọpọ̀ níjọ́ Sunday. Ah, lágbára Ọlọ́run, ṣé ẹ jẹ́ àgbàdúrà ìjẹ́ ní orúkọ Jésù.
Omo, omo, you sweet o. I no fit lie for you. Eh? After my mama, na you remain. Ọlọ́run, ṣé I go lie for you ni?
You no fit get this kind thing anywhere o.
Eh?
Yes now.
Ọlọ́run.
Yeah, as you don pay me now, you will get your.
Hello, you know wetin go happen?
Wetin?
Hmm? Na your house I go die reach. I no go die for any.
You go die for your mama house.
No, na your house o, na your house.
Well done, how you dey?
I dey.
Hello.
Yeah, well done.
Omo, you sweet you. I no fit Eh, feel am.
No see am, you no feel am. You no feel
I feel am. Ọlọ́run wo.
Ẹ̀mí mímọ́ o. Ah, Sister Janet, Sister Janet, wọ́n ní ọkọrin ní ṣọ́ọ̀ṣì. Kó bá ti di bẹ́ẹ̀ nu a máa ṣe bí iye ọ̀gá rá. Bọ̀dá olúrùgbọ̀n yẹ kẹ́ pẹ̀lẹ́. Ẹ̀lẹ́ gbogbo orí ọ̀fẹ́ tí ọmọ gbà ní àná, wọ́n ní ọ̀fúrùgbọ̀n kó lọ.
Mami, ẹ jọ̀ọ́ má bínú. Hello, Janet, bye bye.
See you later.
Okay now.
Mo Sister Janet, èyí ṣayé ni ọ jẹ́ o.
Come here o.
Nǹkan bá dé ṣọ́ọ̀ṣì wa máa kọrin òun a máa ṣe lálálá máa ṣe tó. Ah, Sister Janet.
Mama, wetin happen o? Mama.
Jésù, wọ́n lọ dàbí àyà máa tàǹgà, wọ́n lọ dàbí àyà máa tàǹgà, ó tún gbé òun sọ́rùn, wọ́n aṣọ sọ́rùn, akọrin, akọrin ìjọ. Ah.
Mama, wetin happen? Mama, wetin happen? Wetin happen? Wetin happen? Mama, wetin happen?
Sọ Yorùbá, ọgbọ́n Yorùbá díẹ̀díẹ̀. Gbogbo àgbọ̀ bá dé ṣọ́ọ̀ṣì, òun á máa játọ̀, á máa játọ̀, á máa játọ̀. Kí ọba kúrò ní ṣọ́ọ̀ṣì, wàá yíra padà, wàá di àwọn àyámàtàǹgà, wọ́n wọn gbé sórí, wọ́n wọn ọ̀sọ́sẹ̀. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, sọ̀kalẹ̀ sí ayé rẹ̀.
Mama, mama, wetin happen? Mama, wetin happen? When I reach your church, as I sing, Holy Spirit no come down. Mama, shey Holy Spirit no dey come down? Mama, no trespass o. As I dey respect you as elderly woman, Mama, respect yourself. Mama, respect yourself o.
Ọgbọ́n Yorùbá, kí ọba ti fẹ́ ṣe àbòsí ni ọ máa sọ kọ́ńtànkọ́ńtàn.
That one no concern me. That one no be my business. Mama, no trespass o. Mama, no trespass o.
Mo dẹ̀ wí sí dádì o, mo yẹ ọmọ yóò àgbàsúlẹ̀ kí ọyẹ́ ìlú lé torí yóò morin kíkọ. Mo yóò morin kíkọ, ọmọ yẹ ọmọ mi ṣe wéréke kó mi ṣèdí wéréke.
Mama, respect yourself o.
Pásítọ̀ ọ̀sìn ló
Next time you stop me, Mama, I no go take am.
Wọ́n Sister Janet.
Wetin?
Òkòkò ni gbẹ̀yìn ẹni gbẹ̀sọ gbẹ̀yìn kẹ́tù gbà sọ́sọ́. Wọn gbé sọ́run ń bá ilé mu. Gbogbo ilé ilé Ọlọ́run ni. Gbogbo àyíká ilé Ọlọ́run ni. Ah! Àti ìsìn yẹn. Ah! Mo dẹ̀ wí, ah! Mo dẹ̀ wí sí, mo dẹ̀ wí sí, mo dẹ̀ wí sí, ah! Mo dẹ̀ wí sí dádì o. Mi ọmọ wa kó yá mi pa kó yùn mi bá nìyẹn gbé lúlé mi kan ọmọ jẹ á. Ah! Gbogbo oore ṣọ́ọ̀ṣì yẹn náà ti gbà lọ. Ah! Ó mọ̀ dá o. Nínú olórí burúkú wo ni ẹ rà yẹn. Gbogbo ẹni kó bá yìí ní jẹ́ kẹ́mi mímọ́ sọ̀kalẹ̀ ní ṣọ́ọ̀ṣì ọkọ mi. Ẹni yẹ lùkúlùkù la gbé. Ẹ̀mí mímọ́ ó ṣe o. Wálé o wá gba ìgbàlà, wálé o wá gba ìwòsàn, wálé o wá gba ìgbàlà nílé Jésù Kristi. He's a mighty God. He's a mighty God. Jesus is a mighty power. He's a mighty God. I give glory to the Lord, he reigns. I give glory to the Lord, he reigns. He reigns, he reigns, he reigns. I give glory to the Lord, he reigns. Jésù yìí ká kanlẹ̀kùn. Ó yàn á dá yín lóhùn. Ó yìí ká béèrè. Ó yàn á dá yín lóhùn.
Ẹ̀yin ọmọ ìgbàlà, kàn ilẹ̀kùn, ó yìí wọ́n á ṣí fún yín. Ó yìí kẹ́ wárìrì, ó yìí kẹ́ béèrè láhùn, ó yìí wọ́n á dá yín lóhùn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kẹ́ bá fẹ́ wo ìwé, kẹ́ lọ sí orí ìwé Òwe orí 23. Ó yìí nígbà tí ìwọ bá jókòó láti bá ìjòyè jẹun, tí ẹ̀yin bá ti gba Ọlọ́run, ó di dandan èèyàn bá jòyè, èèyàn bá ba, èèyàn bá queen, èèyàn bá gbogbo ni gbogbo ni a máa bá jẹun. Kó bá yárí bẹ́ẹ̀, ẹgbẹ́ra Ọlọ́run. Ọlọ́run mi pè yín, òpè ẹ́ ọ́ òpè mi, Jésù ló pè mí wá, ó sọ mí dá ládùúrà, mo ṣoríire. Ẹ ti gbọ́rọ̀ Olúwa, ẹ darapọ̀ mọ́ a ní ṣọ́ọ̀ṣì ríà, ṣọ́ọ̀ṣì ríà kí a pè ní AAC kó wà ní Òkè Àgbọ̀nà Street. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Tó bá tún di ìgbàkígbà, tá bá tún ní nǹkan tó rú yín lójú, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa, oyi kẹra, oyi kẹra, ó lóun á dá yín lóhùn. Oyi kẹ kanlẹ̀kùn, oyi dandan òun á ṣí fún yín. Tó bá di ọjọ́ Wednesday, ẹ̀há kẹyà bá a ó ní ìdàpọ̀ pẹ̀lú àwọn obìnrin rere tí a ó máa sọ̀rọ̀ Olúwa. Ọlọ́run á pẹ̀lú yín o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Òun pè mí, Jésù ló pè mí wá.
You are too faithful to fail me. You are too faithful to disappoint me. You prove yourself in my life. Ẹ ṣé jàre. And I just realize you are too faithful to fail me. You are too faithful, Lord. You are too faithful to fail me. Ẹ ta o. You are too faithful to. You are too faithful to disappoint me. You are too faithful to disappoint me.
Jésù Olúwa wa. Àmín.
You prove yourself in my life. All I come to realize.
Ẹlẹ́.
You are too faithful to fail me.
Jésù àgbàdúrà ya. Àmín o, àmín o, àdúpẹ́, Ọlọ́run gbògo. Ẹlẹ́. Yé yé yé, olórí burúkú ẹ̀yà ṣáàjẹ aṣọ ṣíṣí rẹ, ṣé torí nítorí ni mo ṣe ká sọ ni òfò ni a ṣe, òfò ni a ṣe, ẹ ẹ ra jẹ. Olórí burúkú, kígi bá ajá ṣe já, kígi bá ajá ṣe, èmi mọ́ lókun mi, èmi mọ́ lókun mi.
Mọ́mì.
Kó ti rí kó jẹ́ sọ́sọ́ mi.
Mummy, àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí kò make sense, kò mọ́pọlọ wà náà.
Ṣé aṣọ rẹ ni?
Ẹ ń ṣe bí àgbàyà because aṣọ mi lélẹ̀, aṣọ yín ti gbẹ. Mo dẹ̀ try láti kó àwọn aṣọ yín sẹ́gbẹ̀ẹ́ wípé kí n lè spread aṣọ tútù sórí okùn. Ẹ wọ́n ṣe bí ẹni tí nǹkan tí mummy, àgbàlagbà ni yín, àgbàlagbà ni yín.
Orí rẹ̀ mi gbalẹ̀.
Nǹkan tẹ̀ ń ṣe ò make sense.
Orí rẹ̀ mi gbalẹ̀. Ṣé ẹ̀ṣẹ̀ ó kù lè yùn lé? Ṣé èlòkù ṣe yùn lé?
Mummy. Ah, ìyá yáàdì, ṣé bí nǹkan tẹ ni, ṣé bí tiwa ni?
Ìsọ bẹ́ẹ̀ sí ọ. Ẹ̀kọ́ orí burúkú ní máa lọ, ẹ̀kọ́ orí burúkú ní máa lọ.
Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ wọ mummy, ṣe eré lè tẹ̀ ṣe, mo fún yín nìyẹn. Tẹ bá tún try pẹ̀lú mi next time, ẹ máa ní nǹkan tí mo máa ṣe fún yín. Mo dẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Pásítọ̀ ni mo máa fẹjọ́ yín sùn because ìyàwó pásítọ̀ gbọ́dọ̀ máa ṣe bí ẹni torí ẹ̀ ò pé báyìí.
Ó ṣẹ̀ṣẹ̀ wí wọn ọ̀fẹ́ ni. Ayé màá rọ́kọ̀ mi àbí? Kọ́mí jùdí wẹ̀rẹ̀ kankan máa jùdí wẹ̀rẹ̀ kẹ́rì. Ẹ̀rí rọ́bọ́rọ́bọ́ sí ní. Ẹ̀rí rọ́bọ́rọ́bọ́ sí ní.
Aṣọ tí mo fi àtàrọ̀ tí mo fọ̀ ó lẹ́dàá sílẹ̀ lẹ̀, Ọlọ́run máa dà. Ṣé rí tí Ọlọ́run bá dé tó tì pé Ọlọ́run bá máa dún, ẹ máa jóná gúrúgúrú ni, tó jẹ́ pé wọn ò ní rí yín rárá, ẹ máa jóná dànù ni. Ẹ̀yin ìyá burúkú yìí, ìyá burúkú yìí, ìyá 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 èpè, ìyá wèrè, àgbàyà, àjẹ́, àjẹ́, àgbàyà, àjẹ́, àjẹ́ ni yín, àjẹ́ ni.
Òfo òfo, a máa jùdí wéreke jùdí wéreke kan sáàyè rí pásítọ̀ jùdí wéreke èrà yẹn.
Kí ló tẹ wicked báyìí náà? Aṣọ tí mo tún fọ̀ látàárọ̀, ẹ̀ẹ́dẹ̀ káṣọ, ẹ̀ẹ́dẹ̀ káṣọ ẹ̀ sílẹ̀ lẹ̀. Kí ló tẹ yàkà léyò báyìí náà? Kí ló dé náà? Ṣe bá gbà ní ṣe bí mummy là ń pè.
Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé o?
You, sister. Thank you, thank you. Yeah, thank you, everyone. Praise the Lord.
Hallelujah.
Oh, praise, praise, praise the living Jesus.
Hallelujah.
Thank you very much. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe mọ̀ wípé ọjọ́ òní tún máa yàtọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ torí bàbá wa wà láàrin wa. Àwọn ni wọ́n á fún wa ní oúnjẹ ẹ̀mí lénìí. Àwọn bàbá wa, I mean the sona pastor, Apostle John Babafẹ́mi. Ṣé àtẹ́wọ́ wọn náà lè pa tó kéré bẹ́ẹ̀? Àwọn ọmọ kan ni mo ní kẹ́ ẹ pọ́nlé, Ọlọ́run ni mo ní kẹ́ ẹ pọ́nlé lára wọn.
God bless you. God bless you. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Inú mi dùn láti bá yín yọ̀ nínú ìjọ yìí lónìí. A ti ń gbọ́ ìwàásù lóríṣiríṣi. Pàápàá nínú ìjọ yìí. Ah, Olúwa mà ṣeun o. Èyí tí Olúwa ní ká wá bá ara wa sọ lónìí. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó. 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 Ó ṣe pàtàkì. Ó ṣe kókó gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run. Kí ìyá wa nínú Olúwa kó bá wa ka Genesis orí 2 ẹsẹ̀ 21 títí dé 25.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 22 ó kà báyìí pé Olúwa Ọlọ́run sì fi oorun èjìká kùn Ádámù nígbà tí ó sùn, ó sì yọ ìkan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dípò. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú sí ìhà ní ìhà ọkùnrin náà dá obìnrin. Ó tún tẹ̀síwájú. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin dá obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin lọ. Ádámù sì wí pé, èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran nínú ẹran mi. Obìnrin ni a ó máa pè é.
Obìnrin ni a ó máa pè é. Tẹ̀síwájú nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 33. Kí ló wí?
Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 31 títí dé 33. Ó sọ báyìí pé, nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun yóò sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá ni èyí, ṣùgbọ́n èmi sọ nípa ti Kristi àti ti ìjọ. Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn ara rẹ̀ gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀, kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀.
Kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀. Thank you. Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Listen to the instruction of husband.
Ìyàwó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu.
Listen to the instruction.
A ti rí nǹkan tí Ọlọ́run kọ fún wa.
We have seen what God has
A ti rí ọ̀rọ̀ tó kọ sí wa, tó fọ̀ fún wa nínú ìwé mímọ́.
Holy book.
Fúnra ara Ọlọ́run ló yọ egungun ìhà Ádámù, ó fi dá obìnrin, ó sì so wọ́n pọ̀.
The bone used it to create and
Kí ni obìnrin ò ṣe ní tẹríba fún ọkọ rẹ̀? Kí ló lè ṣẹlẹ̀ nígbésí ayé rẹ, ìwọ obìnrin, tó o fi máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbéraga sí ọkọ rẹ? Rántí pé ọkọ ni olórí aya. Adam ni Ọlọ́run kọ́kọ́ dá kó tó dá ìwọ. Ó dá ìwọ obìnrin nínú egungun ìhà Adam ni. Ọlọ́run dá ìwọ obìnrin láti inú egungun ìhà Adam ni. Ó wá máa yà mí lẹ́nu wípé ìwọ obìnrin wà wá máa gbékè yíde lórí ọkọ rẹ, nígbà tó ti jẹ́ wípé Ọlọ́run sọ wípé ohun tí òun bá ti sopọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n. Nítorí ìdí èyí, kò sí àǹfààní tàbí ààyè kankan fún ìyàwó láti ṣàìgbọràn sí ọkọ rẹ̀. Níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún ọ ìpè béèrè kó tó wọ̀ ọ́, béèrè kó tó wọ̀ ọ́, ìwọ ọkùnrin, ìwọ obìnrin, nígbà tó bá wọ̀ tán, kò sí ààyè tàbí àǹfààní fún ìpínyà mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run sọ. Nítorí náà, ìwọ ọkọ, ní ìfẹ́ ìyàwó rẹ dáadáa gẹ́gẹ́ bí ọkàn rẹ, nítorí pé egungun ara rẹ ni. Ìwọ ìyàwó, gbọ́rọ̀ sí ọkọ rẹ lẹ́nu gẹ́gẹ́ bí olórí rẹ. Adé orí ni. Gbékèyíde, yí padà. Oníjàgbá, àríjàgbá obìnrin, yí padà lónìí. Jésù ń bá ọ sọ̀rọ̀. Àríjàgbá obìnrin, yí padà lónìí. Aláìgbọràn ọkùnrin, yí padà lónìí. Ọjọ́ ìdájọ́ kù sí dẹ̀dẹ̀. Kristi ń pè ọ́, ó ń bá ọ sọ̀rọ̀. Ìmísí ọ̀run á jẹ́ ti gbogbo yín o. Ọ̀run á gbà fún yín o. Gbogbo wa, ní orúkọ Jésù Kristi, Olúwa fi ọwọ́ tọ́ wa. A ó jùmọ̀ jogún ògo Ọlọ́run. A ó jùmọ̀ jọ wọ ìjọba Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
La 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 la.
Ah, Daddy. Ẹ káàsán, sir.
Ajíbọ́láńlé.
Yes, sir. Ẹ ṣé, sir. Mummy ńkọ́?
Ó wà kitchen wọn jáde.
Àwọn ọ̀nà máa bọ̀ wá nínú, Daddy. Ẹ kí mi kú oríire, bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Praise the Lord, praise the name.
Hallelujah. Mo mú ròyìn ayọ̀ wá fún yín.
Ah, praise the Lord.
Mo ṣáà ń fi bákan ń rẹ̀ mí, ó ń ṣe mí bákan bákan. Lémi àtọkọ mi bá lọ sí hospital lánàá. Ìgbà tí result máa jáde, dókítà bá ní mo ti lóyún oṣù 3.
Mummy!
Inú mi dùn, ẹ bá mi pé.
Mummy!
Mummy, ẹ rọra mà.
Lẹ́ o.
Yes ma.
Ṣé lè sọ Bọ́láńlé, ẹ pẹ̀lẹ́?
Yes ma. Mo ti bèrè yín gbà tí mo dé náà, Daddy lọ́lẹ̀ ń ṣe nǹkan nìyẹn.
Ẹ mo sọ fún un, mo lè wà kitchen.
Ẹ mú mi dáná ni.
Mummy, ẹ kí mi kú oríire.
Ah, àpò oríire òòrè.
Mummy. Ah, mummy, mo ti lóyún oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Oyún.
Ó lè ayọ̀ ti sọnù rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mi ò lè dúró di Sunday ló jẹ́ kí n sáré wá sọ fún Daddy pé ah, good news leléyìí.
Ọlẹ̀ ayọ̀. Kí lẹ́kàn sí ẹ̀yin ọmọ kẹ́hìndé ojú ẹ lójú ẹ̀ fìrí náà. Ẹ̀yà mi gbé ìròyìn kàyéfì bọ̀ pẹ̀lú ọgbẹ́ asúlé ilé pásítọ̀ rẹ̀ lulẹ̀ ọkọ mi.
Mummy, mo béèrè yín, ọ̀nà ẹ̀ ń ṣe nǹkan nulẹ̀, tó bá jẹ́ yín náà mo bá ń bí màá yín màá kọ́kọ́ sọ fún ẹ.
Ní mo dá gbàdúrà kọ́, mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run dẹ̀ gbàdúrà rẹ̀. Ṣé bí Ọlọ́run alágbèbá kéjọ àṣẹ evangelism kò lọ sí ṣọ́ọ̀ṣì kan aláṣẹ hallelujah méje, kó gbàdúrà fún sí gbogbo ọ̀nìyàn, ká ṣàlàyé bí mo ṣe gbàdúrà kí mo jèrè ọkàn rẹ, ó ní láti jẹun nù kàn níbẹ̀.
Mummy, mo ní kí wọ́n kọ́ fi tó wọn létí.
Ẹ lójú ẹ dẹ̀ orí ní ẹ nìkan. Daddy, daddy,
Tọ́lọ́run tó yín sí ìyá yáàdì nìyí. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, ilé olórí ìjọ náà ni wọ́n mú, ọ̀dọ̀ pásítọ̀ náà ni wọ́n sọ. Bí sì ṣe ń sọ báyìí ni mò ń pè é pé kẹ́ ẹ wá gbọ́.
Kó ti jẹ́ kó jẹ́ kó jẹ́ ilé yìí náà gbé á sí. Ó ti dìde. Dádì.
Nǹkan ọdún ló yẹ kó jẹ́ fún mi.
Ah! Ah! Dádì. Ọ̀yá yọ olóyún gbẹ̀lẹ́ wọn mi bọ̀ nílé pásítọ̀ rẹ. Mélòó lọ rí níbẹ̀? Ó yá. Kọ́kọ́ rà orí ẹ̀dà ṣùgbọ́n. Ọ̀gá rí a. Kó bá ku olójúdú àti ajá rẹ̀. Dádì, ẹbí tẹ̀mí, ẹbí tẹ̀mí, ẹ dẹ̀ mọ̀ mí dáadáa, ẹ mọ̀ mí lọ́sàn-án kí tó di lóru. Ṣé ẹ rí gbogbo míọ́míọ́ yẹ ẹ̀mí ṣe ká ní kẹ́mi ṣe míọ́míọ́ nínú ṣọ́ọ̀ṣì gbogbo à ń gbèrò yìí kàyéfì oríṣiríṣi báyìí ni. Ah, ẹ má jẹ́ jù bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ jù bẹ́ẹ̀, kó bá jù bẹ́ẹ̀ lọ. Àgbóyún ọ̀yá mi gbé bọ̀ níbẹ̀, ọ̀yá yìí ya fún yín ní ìròyìn, ẹ̀yin náà mi pé praise the Lord, ẹ̀yin náà mi ṣe praise the Lord, ẹ̀mí ṣe praise the Lord, ẹ̀yin náà mọ̀ máa kọ́ mọ̀lá.
Tó Yorùbá níbi ẹrù bá kọ ilẹ̀ tó bá kọ òkè, ó tún níbi tá a gbé lé. Èmi ò mọ bí mo lè gbọ́rọ̀ ilé tó kọjá ọ̀dọ̀ yín o. Ọlọ́run Elédùmarè, ọba tó dá wa nígbà tá a mọ̀, ọba tó ní ayé àti ọ̀run, ọba tó ń dá tó mí àti tí ò mí, ẹ bá mi késù kúrò lọ́kùn obìnrin yìí. Odidi ìyá yáàdì, odidi ìyàwó olórí ìjọ, odidi ìyàwó pásítọ̀. Ah! Ah! Kristi, ẹ gbà mí o.
Rí ṣe wáyá lẹ́sẹ̀ yìí báyìí, ẹ níyàn kan tó fẹ́ lọ bá mi.
Mo ń kánjú ni, kí ló ṣẹlẹ̀?
Ó wà lára yín. Bra Tóbi, ẹ̀yin ò sílé lánàá ni.
Mi ò sí nílé, kí ló ṣẹlẹ̀?
Èmi náà sọ bẹ́ẹ̀ pẹ́ ẹ̀ sí ilé lánàá. Ah, tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé lánàá. Ṣe rí ìyá wèrè, ìyá láńlọ́ọ̀dù, ìyá Jésù, ìyá wèrè tó lóun pèrà òun ní ìyá Jésù.
Ìyá Yáàdì.
Ah, tẹ bá ń gbọ́, òun gbá lára rẹ̀, òun gbá lórí màmá yẹn. Woman kan ń bọ̀, mi ì mọ̀ bóyá dádì ló pray fún, ó dẹ̀ pé dádì ló pray fún woman yẹn. Ó dẹ̀ pé woman yẹn ń woyún, woman yẹn wá lóyún, ló bá ń bọ̀. Ẹ wò àti bí bó ṣe ń lọ báyìí, mo ti wò pé ah, eléyìí ń lọ, ó fẹ́ lọ gba certificate ọjọ́ kú ẹ̀. Ló bá mo ṣàwà ń gbọ́ tó ń sọ fún màmá pé ah, ẹ bá mi yọ̀ kí ló bá ní màmá bẹ́ẹ̀ dúró bẹ́ẹ̀ kí ní kan ṣọkọ mi ló fún ẹ lóyún ni, orí ẹ burú ni, ayé ẹ bàjẹ́ ni. Ọlọ́run.
Ṣé ẹ ti rí ìyá Yáàdì? Ẹ tìyá yẹn ti pọ̀ jù.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àánú dádì ló kàn ṣe mí. Bàbá yẹn mi ò rò wọ́n gbàdúrà sí mọ́mí yìí kan tó fẹ́ wọn.
Wàláì ká pé mo ní ìyá yẹn ní ìyá ọkọ ni.
Tí wọ́n ti pọ̀ jù.
Ẹ bra tó.
Ẹ ǹlẹ́ o.
Àwọn ẹ̀ka sàn.
Bọ̀dá olórùngbọ̀n yẹ́wùkẹ́ kí ọkọ̀ orùngbọ̀n sẹ́nu bí ẹrẹ́ àti yèwọ́ ṣòkòtò kórí òrì òkó ìwọ̀n ṣòkòtò. Ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ máa gbé ká. Lédè ráyè tí omi ṣiṣẹ́ Ọlọ́run nínú ilé. Ní nbà ráyè tí ẹ̀ máa ń ṣàpọ̀nà gbé. Ṣé ti gbọ́? Ẹ mọ̀ yìí, ẹ ti rí ọ̀ràn ọ̀ràn gidigidi. Ẹ̀yin olórí burúkú àbúrò olòṣì. Èrà jẹ́ yín. Ẹ jẹ́ n gbàdúrà mi tán. Kún bá gbàdúrà mi tán, màá yá fàbọ̀ sí inú.
Ló gbọ́gbọ́n o, ìyá Yáàdì ó gbòye. Lára ìyá Yáàdì. Màndé ń gbá lára ìyá Yáàdì.
Olúwa o, gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, gbogbo ogun tó lè máa jẹ ọmọdé yìí, ogun ìbábá, ogun ìkọ̀kọ̀, láàrin ẹbí, láàrin ará, níbi ilé, níbi iṣẹ́, láàrin wa tí ọkọ rẹ̀, Olúwa bú ọ̀rọ̀ náà túra sí.
Àmín.
A kì í mọ ara ọbẹ̀ alára. Ibi tí ogun ti ń ja oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ogun nulẹ̀, ogun ìta, ogun ìdílé, ogun ibiṣẹ́, gbogbo ogun tó wù kí ọmọdé ilé fẹ́ẹ̀sì kó lè máa dán ọmọ ilé ọmọ ẹlẹ́dùnmarè gbogbo túra sí.
Àṣírí ni tú. Dàdí. Ah! Dàdí. Ẹ à ní ṣọ́ọ̀ṣì látàárọ̀. Àdúrà sí ẹgbàdà àgbàdòru. Ẹ tó àgbà ẹ̀ sọ ní kọ̀ọ̀kan nínú ṣọ́ọ̀ṣì ó kú ọmọ òlóró o. Ah! Kí omi dúró ṣe. Ugbó. Wá jẹ́ yàdúrà òru lẹ́mọ̀ gbígbà. Ó yá ìdí àjọgbà. Ó yá ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ẹ má sọ mí.
Ìwọ ló ní lànà bí ẹkún àkọ́kọ́ jẹ́.
Kí ló dé, Pastor Délé?
Ìwọ ló ní lànà bí ẹkún àkọ́kọ́ jẹ́. Ìwọ ló ní lànà bí ẹkún àkọ́kọ́ jẹ́ Ìwọ ló
Mo retí látàná, mi ò rí yín. Ẹ pè mí, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àpọ̀jù ìyá ní jálẹ̀kùn dánfò, ilé ò dáa ni.
Agbẹ́dọ̀, Pásítọ̀ Délé, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìró ayọ̀ la ó máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo ni Olúwa sọ. Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Obìnrin yóò fún mi nísinmi. Ẹ kàn wo bẹ́ẹ̀ ni, ń gbádùn rẹ̀ rárá rárá rárá. Ẹ jẹ́ kí n sọ àṣírí tó le fún yín. Kò sí ọ̀sẹ̀ kan tá a kì í jà ní ẹ̀ẹ̀mẹrin.
Jesus Christ.
Ìbá máa wá pé ìjà ń jojúmọ́, èmi lèmi wá máa dẹkun rẹ̀ wípé tó wọn a gbọ́dọ̀ máa gbá ariwo nílé odidi pásítọ̀. Àsìgbé lobìnrin náà o, ọmọ wọ́ọ̀dù.
Pásítọ̀ Délé, but ṣé ẹ ò gbàdúrà sí ni kó tó di pé ẹ yàn?
Mo gbàdúrà, mo gbàdúrà bí èrò òdúrà náà fi bà mí nù. Mo gbàdúrà.
Síbẹ̀ náà.
Kódà lẹ́yìn àdúrà mo tún ṣèbéèrè sí pé wọ́n bá mi sọ́nà lórí rẹ̀, irú èèyàn tí ó jẹ́. Wọ́n sì ní ọ̀nà rẹ̀ là gẹ́rẹ́gẹ́, wọ́n ní funfun ní bí omi òjò, pé kò ní dọ̀tí kan nú. Ètè ń bẹ nínú rẹ̀, ó burú ju ìdọ̀tí inú sókà. Bàbá jẹ́ ń sọ̀rọ̀.
Well, Pastor Délé, ohun tó dára ó ń fẹ́ àdúrà, ohun tó kù díẹ̀ káàtó òun náà sì tún ń fẹ́ àdúrà. Ilé báyìí àdúrà yóò tí ì tó náà ni.
Kì í sì ṣe bó ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ o.
In fact, tó mo fẹ́ béèrè náà nìyẹn o, pé ṣé ó yẹ ti mọ̀ pé ó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí?
Nígbà tó wà lọ́nà dáadáa ní í ṣe, wọ́n tó bíi méjì mẹ́ta lọ́wọ́ mi nígbà náà. Àsúnfẹ́ gbé mi kọ́kọ́ lọ́rùn ni, àsúnfẹ́ gbé mi kọ́kọ́ lọ́rùn ni kó lè rí ibi wọlé. Tí n bá sọ̀rọ̀ bí ó ṣe dorí kodò rẹ o, bí adìẹ tó ní kánsà, kò ní sọ nǹkan kan rárá rárá. Tí n bá ní lọ gbá yóò lọ, bí n bá ní lu àwọ̀ kí n tó jí yóò ti dọ́dọ̀ mi, bí n bá ti tó sùn yóò ti lọ kú gbálẹ̀ ẹlẹ́kọ́ tó lẹ̀. Aṣọ mi tó wá di tí mò ń kún fún dry cleaner yìí, ó ní fọ nígbà náà. Àṣé kí mú ẹlẹ́dẹ̀ẹ́ rè ó lè wọnú ọgbà ni. Àní bí bá bá sọ̀rọ̀ gbà bí ó sì dorí kodò rẹ̀ bí adìẹ tó ní kánsà, kò ní sọ á. Nísìnyí yóò wá dẹ̀ẹ̀dẹ̀ rẹ̀ yẹn pọ̀ mọ́ra wọn, kò ní jèdè àgàtú, kò ní jèdè egun lójú mi. Mo wá wọnú pé gbogbo òṣàgàn tọ́lọ̀ ń dáta ló ṣépè jù, wọ́n ní Ṣàngó ni. Mo fi Jésù búra wájú yín, èpè tiẹ̀ tó ju ti Ṣàngó lọ. Ẹni tí ń ṣépè lórí ọmọ òjò a máa gbé ọmọ òjò ṣépè.
Kò sí nǹkan tó le tí kìí dẹ̀. Bí Olúwa wa ti ń bẹ láàyè, gbogbo ẹ̀ sì máa dẹ̀rọ̀. Màá fẹ́ kẹ́ fún mi ní fóònù nọ́mbà wọn, màá pè wọ́n.
Ẹ nígbàgbọ́ pé ó lè dẹ̀rọ̀. Mo kàn fẹ́ bí ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Ọlọ́mọdé yẹn olóko èèyàn lọ́rùn, ọlọ́mọdé kéèyàn ó dáràn. Èrò tèmi rẹ o, èmi fẹ́ kọ obìnrin ilẹ̀ ni.
Àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀. Ìwé mímọ́ sọ fún wa wípé ohunkóhun tí Olúwa bá ti so pọ̀, kí ohunkóhun kí nǹkan kan má ṣe yà wọ́n. A ti so yín pọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, gẹ́gẹ́ bí ìríjú Olúwa, gẹ́gẹ́ bí mirror of the congregation, mirror of the society tẹ́ jẹ́.
Ìwé mímọ́ yìí náà ló sọ pé Ẹ bàbá, ẹ jẹ́ ká tún wò ó.
Christianity, ìwé mímọ́ gbà wá láàyè.
Tẹ̀rí ìwé mímọ́ yìí náà ló sọ pé tó bá ṣe pé ojú ọ̀tún rẹ ni ó ní ẹ lára tó ń dẹ̀ ẹ́ láàmú, wá solúsàn sí ẹ bá a gbélé. Èmi ni mo mọ ara tẹ́ ni mi ìmọ̀ ń jẹ mí yà tó pọ̀.
Síbẹ̀ kò sí nǹkan tí Olúwa ò lè ṣe. Àdúrà yóò ti tó náà ni. Á túbọ̀ máa kún fún àdúrà àti àwẹ̀. In fact, èmi gan-an níbi tí ọ̀rọ̀ dé yìí, Màá pẹ̀lú yín fún prayers and fasting lórí ọ̀rọ̀ yìí. Olúwa dẹ̀ gbàkóso.
Àmín.
I believe in Jesus Christ. I believe in our Lord.
Àmín.
Lord will take control. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ ká gbàdúrà.
Obìnrin, ọ̀rọ̀ rẹ̀ ò ní kí.
Ní orúkọ Jésù.
Mo mọ obìnrin.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Praise the Lord. Hallelujah. Ah, dádì, mo mọ̀ gbàgbé. Zona pastor pè lánàá. Mo yìí sọ pé ẹ̀yin náà. Ṣe ni mo kàn àdédé àní lé. Mo wá mi o fóònù ní lómi ríǹgì lómi ríǹgì. Mo kàn mí ní gbè. Bóyá àwọn olórí burúkú yẹn ra ṣọ́ọ̀ṣì jà. Kó jẹ́ yìí ènìyàn yọ mí lẹ́nu káàkiri ya gbàdúrà fún wọn dandandan. Báyìí ah, jẹ́ ń súnmọ́ ní bá ojú rẹ̀. Bí ariwo rẹ̀ pọ̀ bá gbé sétí. Hello ló bá di zona pastor rẹ̀. Wọ́n ah, ṣé sí hello sir ló bá sọ. Ah, mo ní màá béèrè lọ́wọ́ ni bóyá ẹ̀yin náà mo yóò kàn pé.
Tí bàbá fi jọ ọmọ lọ kékeré kọ, èmi ni mo lọ ọ̀dọ̀ wọn. Nítorí ìtọ́sẹ̀ ló lọ́yọ̀ọ́, àwọn sì jọ á lọ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Àwọn ni wọ́n wá sọ ìwọ́n á mọ tí wọ́n sọ fún ọ o.
Àwẹ̀ ní aṣọ o.
Ẹ́?
Àwẹ̀.
Ṣé sọ fún mi náà nù?
Ó dàbẹ̀.
Wọ́n ní àdúrà àti àwẹ̀ ní ọ̀pá Kírísítẹ́nì láti lè fi bá Ọlọ́run rìn tí wọ́n sọ nìyẹn.
Ọ̀rọ̀ ní aṣọ o. Ẹ jẹ́ àgbà.
Lọ́run.
Ẹ jẹ́ àgbẹ̀rẹ̀ látọ̀la.
Kristi, mo dúpẹ́ o. Ká gbà á.
Ẹ jẹ́ àgbà. Ah, kí a pa kí a ṣe.
Ká gbà á. Ó tọkàn rẹ wá.
Ká gbà o. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ lọ́la.
Lọ́la. Ọ̀la òde yìí.
Ọ̀la ká bẹ̀rẹ̀ ọjọ́ 3.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́.
Adé gbàdúrà rẹ̀. Ọlọ́run á gbàdúrà rẹ̀.
Àmín, àmín lórúkọ Jésù. Àsìkò sí o.
Ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ ká lọ sí Sáàmù orin Dáfídì, kí àwọn aráàlú ni máa pè ní Sáàmù orin Dáfídì. The Lord is my shepherd. Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Kí ogun bá dé, kógun dé bẹ́ẹ̀. Ẹ ẹ dúró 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 níbi ọ̀rọ̀ àná jẹ́. Ṣé mọ́tò ìjọ ti bàbá rẹ? Ṣé bàbá rẹ rọrú rẹ? Wọ́n wá ṣe bí omi hàn hàn wọ́ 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 burúkú. Ṣé ìyẹn ni fi wo ọ̀nà àbí kọ́ kí yẹyẹ rẹ kọ́ ní burúkú rẹ kọjá sílé yẹyẹ. Àwọn ọmọ ọ̀ràn dandan yèyé òsì, yèyé òsì kò bí ọmọ òsì ẹ̀ ra jèrè. Mo bí wí lọ jàre lórí Psalm 23. Ọ̀hún kí ogun bá dé, ara ogun rẹ o. Olúwa.
Ìyá kéde kéde ẹ̀ náà mọ́ mi.
Kí ni ọya fẹ́ ṣe? Ṣé ọ̀fẹ́ náà mi ni?
Kò ṣe èyí.
Ọ̀fẹ́ náà mi ni.
Kọ́kọ́ tiẹ̀ bọ̀.
Ọmọ rẹ̀ wí sí ọ̀hún ṣe. Ṣé èwí sí ọ̀hún ṣe?
Pé kí wọ́n.
Èwí sí ọ̀hún mi bà mọ́tò jẹ́.
Kò ṣe.
Ṣé èwí sí ọ̀hún mi bà mọ́tò jẹ́?
Mọ́tò yìí sí. Ọmọ yóò ń wo jígí lọ́rọ̀ mọ́tò ń rọ̀ bá mọ́tò jẹ́. Ìyá tuntun rẹ̀ kọ̀ọ̀kan àti ẹ̀rọ mi tàtú fà létí.
Jígí. Ẹ ní jígí súlé ni. Ṣé ẹ ní jígí àfi ń wọ
Ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ yé mi. Ẹni kò ní rú ẹni. Kò lè mọ yé ẹni.
Ẹ yé dùn mí.
Ìyá.
Ẹ yé dùn mí.
Ẹgbẹ́ ọmọ ọmọ yìí rẹ̀ kọ́kọ́ tí ẹ bọ̀.
Ọgbà ọgbà àwọn ilé ojú bẹ́ẹ̀ ní sí Anna ó dẹ̀ ẹ̀rọ ọmọ bíléèjì bẹ́ẹ̀ àyè mẹ́tì kẹ́kẹ́ báwa kọ́ ní burúkú
Àfi mọ́tò sọmọ, àfi mọ́tò sọmọ, kẹ́ máa kẹ́ kó o gbọ́dọ̀ fọ́kọ̀ mọ́tò, kó o gbọ́dọ̀ wọ́ mọ́tò, àfi mọ́tò jẹ́ Kéde.
Ìṣòro tí wàhálà àti yín nìyẹn. Wàhálà àti yín.
Ọmọ yẹn gbọ́ ọmọ yín rẹ̀ Ọmọ márùn-ún ẹ̀yin rẹ̀ ọmọ.
Ìgbádùn tèmi. Wàhálà àti yín. Ìgbádùn tèmi.
Ọmọ kò ní filẹ̀ àtọ̀ yín jẹ.
Wàhálà àti yín.
Oníkanra àyà.
Kàrí gbalẹ̀ mi Kó bá
sọmọ. Kẹ́fẹ́ ṣe. Kẹ́fẹ́ ṣe.
Kó bá ṣe onígbò. Bá ṣe onígbò.
Ẹ fẹ́ nà mí.
Náà ní kò wọ kàtìkàtì à ń Mo ti wí sí pásítọ̀, mo wí sọ́kọ̀ mi.
Ẹ tó bá.
Mi ò rán dandan kí wọn kó jọ súlé. Torí yín àwọn ṣọ́ọ̀ṣì, ọ̀yá kó ń jọ súlé, kọ́kọ́ ọ̀dà ṣùgbọ́n.
Kú òfin yín ká ẹ fi mọ́tò ṣọmọ, ká ẹ má fi mọ́tò ṣọmọ.
Wàhálà tiẹ̀.
Ẹ òun rẹ wà.
Àsìkò Ọlọ́run lójú.
Ẹni kò nírú ẹni.
Àsìkò Anna.
Ẹni fani láṣọ ya.
Wàhálà Anna 100 years ni Anna kẹ́ tó bímọ.
Ẹ bára yín dà sọ̀hún. Ẹ bára yín dà sọ̀hún.
100 years ni Anna kẹ́ tó bímọ. Yọmi wí ní ìtumọ̀ sọlọ́run, ọmọ ìran Ọlọ́run létí ni mo dẹ̀ máa ojú ni mo ti àbí kó tó bímọ gan àti gbá ọ̀dànù òjìnlẹ̀ bẹ́ẹ̀ ni mo ti agbọ́mọ pọ̀n. Ẹ̀yin olórí burúkú fẹ́ẹ̀tẹ̀ lọ́ọ̀fù jẹ́ àrèlé olórí burúkú wọ́ kí n bá tún yẹ padà mú yín.
Ń gbá lára ìyá yáàdì. Ń gbá lára wọn gan. Gidigidi gan. Ń gbá lára wọn gangan.
Bàbá Dàmọ́lá.
Pásítọ̀.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín.
Ẹ kújọ́ mẹ́ta.
Ojú ò ní tì yín.
Àmín.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Mo rí i pé láti bíi Sunday 3 báyìí ẹ yọjú sílẹ̀ Ọlọ́run. And it's very very unusual. Ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀. Ó jẹ́ kí n pè é pé ṣé kò sí?
Ẹ má bínú pásítọ̀, ṣé ẹ gbọ́ nǹkan kan ni?
Ah, to God, mi gbọ́ nǹkan kan. Ah.
Ẹ gbọ́ nǹkan kan?
Mi gbọ́ nǹkan kan. Àwọn ọmọ ń kọ́?
Àlàáfíà ló wà, kò sí tó ṣe àwọn ọmọ.
Ṣé tó ṣe madam?
Everybody wà okay.
Glory to God. Glory be to God. Glory be to God. Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbọ́ wípé madam ó na ọmọ mi tí gbogbo ara ẹ bẹ́ yànnàyànnà. In fact, sir, tí ó bá yẹ pé mo respect yín gan, mo respect wọn ni, àti ẹ̀yin pé jó lórí ìjọ ni, mo máa fọlọ́pàá gbé wọn ni. Kí lọ́mọ mi ṣe? Ọmọ mi ò ṣe nǹkan kan fún wọn náà. Ok, mo tẹ̀ tún wá respect wọn. Mo tún sọ fún ìyàwó mi pé kó lọ bá wọn, wípé kí lọ́mọ ṣe. Kò sọ̀rọ̀ tí wọ́n sọ fún ìyàwó mi. Kí odindi èèyàn Ọlọ́run kó máa sọ jáde lẹ́nu wípé tí a bá yọ Jé kúrò nínú Jésù, èṣù ló máa kù. Ṣé irú ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run nìyẹn? Èmi ò dẹ̀ fẹ́, mi ò fẹ́ kí èṣù ṣe mí rárá, mi ò dẹ̀ fẹ́ kó ṣe ìdílé mi. Nítorí ẹ̀ àti balẹ̀ wa jókòó. Ọlọ́run á jẹ́ kẹta o. Bẹ́ẹ̀ ni sà.
Ó lè sọ lóòótọ́. Ṣẹ̀ṣẹ̀ máa sọ pé tí wọ́n bá yọ Jésù kúrò ní, bá yọ Jé kúrò ní Jésù, èṣù ló kù. Bídìílé èṣù bí yìí ni a ti bí ní o, bí ò tiẹ̀ wá mọ́. Ẹ̀bùrọ̀ náà mọ́ ọlọ́mọ. Kọ̀ndíṣàn tó ọmọ ọlọ́mọ wà gan kò mọ́. Ọlọ́run jẹ́ mọ́mọ́ Ọlọ́run ṣàánú mọ̀jẹ̀ agbọmọ ló gbọmọ lù lọ́wọ́ wa. Obìnrin ṣe wá rí báyìí Ọlọ́run o. Mo ò sàṣìlẹ̀ ayé wá. Obìnrin ni mo sì yàn. Àmọ́ Ọlọ́run ẹlẹ́dàá ti túnlé ayé ṣe ẹ̀tún. Ó gbọ́, èmi gan mọ̀ takú mọ́ gbogbo ọ̀mọ̀ràn táwọn èèyàn fún mi lọ́wọ́. Torí Yorùbá náà ló ní bí apá ò bá ṣe é sán mọ́.
Mane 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 nde. Mane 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 nde. Iya ya di. Iya ya di. Mane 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 nde. Mane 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 nde. Ó ń gbá lára ìyá yáàdì. Mane ó ń gbá lára ìyá yáàdì.
Dàdí, dàdí, ẹ̀mí sùn ni. Ah, ó yá, ó yá, ó yá, ó yá jáde. Mi ṣe bá ti ṣe kìnìún ni a máa sùn, a máa sùn wọ́ kí a máa sùn wọ́ bí iye kìnìún. Ẹ ó yá. Ẹ ṣàsìkò àti máa hùn rèé bàbá dàdí, ó yá sẹ́ èmi ìsùn látọ̀rọ̀ o.
Àti kú ọlọ́mọ èké. Ẹ̀bùn ní tá à ń tọrọ. Àwọn ẹjọ́ mẹ́ta ni wọ́n ní ká gbà.
Ṣé àtìtìráì ni? Káwọn bá gba àwẹ̀ méjì nínú mẹ́ta ó pàṣì. Ọlọ́mìnir ìgbà kọ̀ọ̀kan. Kódé àbèrè ọ̀rọ̀ lọ́nkàn dé àṣẹ. Ẹ máa táṣì àwẹ̀ mọ́ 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 yẹ̀ ń wọ́ mọ́. Káwọn bá gba méjì nínú mẹ́ta ó ti pàṣì. Káàdẹ̀ pàṣì lẹ́rẹ̀ẹ́, à pàṣì lẹ́rẹ̀ mìíràn.
Má ronú lọ bẹ́ẹ̀. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ní gbogbo òjò fi ṣe. Gbogbo òjò ni wọ́n máa ń bá wa gbàwẹ̀. Ṣó wá yẹ kí àwa tí wọ́n ń torí rẹ̀ gbàwẹ̀, ṣó yẹ ká máa jọ̀sán?
Ayé mọ̀, ayé mọ̀, ẹ̀rọ ṣọ́ọ̀ṣì yé mọ̀ ìyá ti ṣe, aṣojú ya fúrú ni. Aṣojú ya fúrú ni o. Àbí? Tó kàn ṣe bàbá àgàn pé ṣe yín.
Kì í ṣe bàbá àgàn kí ni.
Wo aago 12 ti kọjá. Aago 12 ti kọjá.
Wọ́n ṣe wọ́n ti di ọ̀rọ̀ oníkìní ni a máa ṣe bí ọ̀lẹ̀ bí ọ̀lẹ̀ ni a máa ṣe míọ́míọ́. Ẹ wò ó, èmi fẹ́ gboyè ní tèmi o, mi fẹ́ gbégbé fẹ́ ní tèmi mi fẹ́ àbí kẹ́ ẹ wí. Àná ṣe gboyè wàhálà tó yè. Ah, wọ́n tẹ̀lé ká gba àwẹ̀ ayé àgbà àtìgbà méjì èsì àmọ́ iye ajá àwẹ̀ rẹ̀ bàbá àná ẹ ṣe wàhálà tó yé o. Ọjọ́ kan ṣoṣo ló mú ó lọ sí Ṣílò, ó la bẹ̀bẹ̀ níbẹ̀, ó ti kíkẹ́ náà ẹ bá nìyàn gba àwẹ̀ kí ó ti rí àtòrí àwẹ̀ yẹn máa ṣe kíní.
Gbogbo àwọn.
Àwọn ṣọ́ọ̀ṣì yé mọ́. Yé mọ́.
Ayé mọ̀ kí ni jẹ́ bẹ́ẹ̀? Egun lè dé wọn àbáwò rí. Ayé mọ̀ ayé tí ó ti rí mọ̀ wá gbogbo tó ṣókùnkùn sẹ́dá kedere níwájú Ọlọ́run jẹ́ àṣẹ bó ṣe yẹ ká ṣe.
Ó ti mú lọ súlé Ọlọ́run, ó ti mú relé Ọlọ́run.
Ọkìnrin Ọlọ́run jẹ́ àárẹ̀ bìnrin ṣe wá rí báyìí wọ́n lọ.
Mo ti ṣe ọkọ̀, mo ti ṣe ọkọ̀, mo ti rọ búyàrá tì ṣeré síréètì lómi gbé mi lọ.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, ọpẹ́ yẹ Ọlọ́run mi o. Àwa jẹ́ ẹ pé ẹ̀yin lÓlúwa o. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wa o. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wa o. Mi wá ń jẹ́wọ́ wípé ẹ̀yin lọ́lọ́run mi o. Ọlọ́run mi o, mo máa ń dúpẹ́ o. Ó ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà sí ẹ̀yin Ọlọ́run mi. Ọlọ́run tí ẹ dá mi nígbà tí ò sí ẹnì kankan. Ọlọ́run tí ẹ dá mi nígbà tí ò sí èèyàn ń bẹ. Ọlọ́run mi ò nígbà tí èmi ò mọ̀ pé màá wáyé, ẹ jẹ́ kí n wáyé. Ọlọ́run mi ò nígbà tí mi ò mọ̀ pé màá mí, ẹ jẹ́ kí n mí. Ọlọ́run mi ò mọ̀ pé màá dàgbà, ẹ jẹ́ kí n dàgbà. Ọlọ́run mi ò, ẹ̀ṣẹ̀ ìbábá, ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó lè máa dínà orí ayọ̀ mi, Ọlọ́run Elédùmarè, ẹ ṣe àforíjì rẹ̀ fún mi. Ẹ bá mi parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Ẹ wọlá Jésù Kristi mọ́ mi lára. Ẹ wọlá gbogbo àwọn òjíṣẹ́ yìí tí ẹ ti ránṣẹ́ tí wọ́n ṣe àṣeyẹ, ẹ jẹ́ kémi náà ṣe àṣeyẹ. Ẹ wọlá Nóà tí ó ṣe pé ẹ gbé ọkọ̀ ńlá fún tẹ́ ẹ ní kó kọ ọkọ̀, bí ìbànújẹ́ ọkọ̀ náà ṣe pọ̀ tó rí ọkọ̀ náà kàn, ó sì ṣe àṣeyọrí. Ó sì tún fi kéèrò gẹ́gẹ́ bí ìlérí pé yóò gúnlẹ̀ sí èbúté ayọ̀. Ọlọ́run, ẹ má jẹ́ kí n gúnlẹ̀ sí èbúté ayọ̀. Ọlọ́run Elédùmarè, ẹ mà ṣàánú mi. Ẹ̀yin lẹ mà yọ Sádraki, Mesaki àti Abednego nínú iná ìléru, ẹ yọ mí nínú àjàgà tí mo kó sí. Ọlọ́run Elédùmarè, ọmọ àlùbáríkà, ọmọ àdùnnú, ọmọ ayọ̀ ní èrè ìgbéyàwó. Elédùmarè, ẹ̀ṣẹ̀ wo ni mo wá ṣe tí tèmi fi rí báyìí? Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run, ẹ ṣàforíjì fún mi, ẹ ṣàforíjì fún mi, ẹ ṣàforíjì fún mi nínú ọ̀rọ̀ ẹnu mi, ẹ ṣàforíjì fún mi nínú iṣẹ́ mi, ẹ ṣàforíjì fún mi nínú ìjọ mi, ẹ ṣàforíjì fún mi. Elédùmarè, ẹ jẹ́ kọ́rọ̀ mi kí ó dayọ̀, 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 ẹ jẹ́ kọ́rọ̀ mi kí ó dayọ̀. Jẹ́ kí n kú sórí mo ṣe ṣe ṣe, ẹ má jẹ́ kí n kú sórí mo jìyà mo jìyà. Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ọlọ́run Elédùmarè, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ̀yin lẹ lè gbà mí, ẹ̀yin lẹ lè gbà mí, ẹ̀yin lẹ lè gbà mí. Ọmọ ìdùnnú, ọmọ ayọ̀, ọmọ alálùbáríkà, ọmọ tí ń ba ọ̀tá nínú jẹ́, ọmọ tí ó máa sìn, tí ó gbé ògùn ẹ̀sìn ga. Ẹ fún mi, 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 ẹ fún mi.
Ìránṣẹ́ mi tòótọ́, mo gbọ́ ohùn ẹ̀bẹ̀ rẹ lórí ìwọ àti ìyàwó rẹ. Àmọ́ egungun ìhà rẹ ló ṣe ìdíwọ́ fún àwọn ẹ̀bẹ̀ àti àdúrà rẹ. Gẹ́gẹ́ bí èsì àdúrà rẹ, ní gbogbo ìgbà tí àwọn áńgẹ́lì mi bá ń gbé èsì ayọ̀ bọ̀, ọ̀tọ̀ ni ohun tí wọ́n máa ń bá lọ́dọ̀ ìyàwó rẹ. Gbogbo iṣẹ́ àti ìṣe rẹ ni mo kúkú rí. Àmọ́ ìyàwó rẹ kò fi àyè gba ìdáhùn sí àdúrà rẹ. Ìbá dáa kí o pè é sí àkíyèsí ohun ẹ̀bẹ̀ rẹ kí ó lè wá sí ìmúṣẹ.
Ọlọ́run mo dúpẹ́, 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 Ọlọ́run mo dúpẹ́. Ẹ jẹ́rìí sí ọ̀rọ̀ mi nínú ìran tí ẹ fi hàn mí. Ẹ jẹ́rìí sí ọ̀rọ̀ mi.
Nínú ìran tí ẹ fi hàn mí, ẹ ti pa ìṣedéédéé mi rẹ́. Mo gbà, mo gbà, èyí náà lẹ lè tọ́ mi sọ́nà, ẹ lè tọ́ mi sọ́nà. Ọlọ́run mi ò ní ẹlòmíràn, Ọlọ́run ẹ̀yin náà ni mo gbẹ́kẹ̀lé. Ọlọ́run ẹ̀yin lẹ dá mi nígbà tí ayé ń bẹ, ẹ̀yin náà ni ẹ sì tó gbà mí gbà tí ò bá ní sáyé mọ́. Ọlọ́run o, ẹ wọlá ọmọ yín kan ṣoṣo mọ́ mi lára, Jésù Kristi ọmọ Násárẹ́tì.
Ẹ pé yéyéyé yéyéyé, ẹ pé yéyéyé o, yéyéyé o, Jésù ní bàbá, Jésù ní bàbá. Ẹ wo Jésù nínú ayé mi, ẹ wo Jésù nínú ayé mi, o Jésù lára ọ̀rẹ́ mi. Ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́ àdúrà mi, ó ń gbọ́ àdúrà mi, yóò gbọ́ àdúrà rẹ. Kí ọba ti láti, kí ọba ti gbọ́ mi, bàbá ó máa ń jọ̀rọ̀ mi já sófo. Jésù Olúwa wa, àmín. Jésù wípé, ẹ̀yin àníyàn mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ bá gbọ́, á ṣe yín láǹfààní. Torí Olúwa kan gbọ́kànlé òun. Ẹ jẹ́ ká lọ sí orí ìwé Dáfídì, ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 27, èyí tí ó sọ fún wa: ìwọ ni mo gbé ọkàn mi lé. Ẹ jẹ́ a máa gbé ọkàn lọ́lọ́run. Ẹ gbé ọkàn lé Ọlọ́run, ẹ má ṣe gbé ọkàn lé ènìyàn. Asán láyé, asán lènìyàn. Olúwa ní ẹ gbẹ́kẹ̀lé òun. Ó ní èmi ni Olúwa yín, ẹ gbẹ́kẹ̀lé mi. Ìgbẹ́kẹ̀lé ni a fẹ́ sọ̀rọ̀ ní apá rẹ̀ láàárọ̀ o. A fẹ́ bá yín sọ̀rọ̀ pé ká ẹ gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ẹ gbọ́kànlé Ọlọ́run, ẹ fọkàn yín tẹ Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé èèyàn ayé asán ni. Kí ọba gbé ọkàn lé ènìyàn, kí ọ gbọ́kàn lọ́rọ̀ rẹ, asán la já sí. Olúwa ṣe mí lógo bàbá, wá ṣe mí lógo. Ọlọ́run ṣe mí lógo bàbá, wá ṣe mí lógo. Ẹ jẹ́ a gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ìjà Jésù. Bàbá mi máa rìn ọ́ lógo, àgbẹ̀ ọ̀gá yìí lógo fún wákàtí ọ̀wọ̀ yìí, fún àwọn èèyàn wa tí wọ́n tẹ́tí sí wa, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọ́n ti ṣetán láti gbọ́kànlé yín, wọ́n ti ṣetán láti darapọ̀ mọ́ yín, wọ́n ti lọ sí láti máa gbọ́ ohùn ẹ̀ wí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. In Jesus' name we pray. Ẹ ṣé, àdúpẹ́. Olúwa yóò wà pẹ̀lú yín.
Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi ni o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò bá mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o. Ah, Sister Sarah.
Ah, Sister Mary.
Kí ni mo rántí tí mi ò sọ fún yín?
Kí ló ṣẹlẹ̀? Kí nìyẹn?
Ẹ wo, nígbà tí mo wọ ọ́fíìsì pásítọ̀ kan, tí mo wọnú church, mo wá rí pásítọ̀ tó ń yíra ńlẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ń ké pẹ̀lú omijé lójú. Bẹ́ẹ̀ ni ikùn mú ọ̀tún tó ń bọ́ sí tòsí. Ah, mo wá ní pé kí ló lè máa ṣẹlẹ̀ tí pásítọ̀ fi lè máa gbàdúrà báyìí pẹ̀lú omi lójú? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Kí ni challenges tí pásítọ̀ wá ń face tó lè fa gbogbo nǹkan báyìí? Wọ́n ní pé ah ah, àwọn tó ń ṣoṣo Olúwa kò ń ṣe nǹkan kékeré ó náà ṣe o, kò ń ṣe challenges kékeré náà ń face. Àwọn tó ń ṣoṣo Olúwa, wọ́n ṣe iṣẹ́, iṣẹ́ gidi náà ń ṣe. Ẹni tó bá rí pásítọ̀, ẹni tó bá rí àwọn tó ń gba iṣẹ́ Olúwa yẹn, tí ò bá fún wọn ní respect, akẹ́niyẹn tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí kò kì í ṣiṣẹ́ kékeré ni wọ́n ń ṣe. Àmọ́ Sister Sarah, mo wá gbà ní àdúrà pé gbogbo challenges, gbogbo nǹkan tí nǹkan, gbogbo ogun tó gun tó bá lè máa kojú sí pásítọ̀, Ọlọ́run ọba o, ó máa bá mi dáríjì wọn. Ọlọ́run bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀, torí èèyàn ò gbọ́dọ̀ rí pásítọ̀ wa bẹ́yẹn. Ah, Sister Sarah, kó má dàbí pé mo exaggerate. I wish pé ẹ rí pásítọ̀ fúnra yín, kẹ́ lè mọ bọ́rọ̀ yìí ṣe ń ká mi lára, kẹ́ lè mọ bó ṣe ń dùn mí tó pé ah ah, ṣé pásítọ̀ wa náà ni mo rí báyìí tó mi ń dà lójú ẹ̀ láà ń ṣe àròbó, láà ń ṣe ọmọ kékeré? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, Ọlọ́run bá mi dáhùn àdúrà wọn, Ọlọ́run á dẹ̀ bá mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Jésù.
Ẹ wo, iṣẹ́ Olúwa náà làkúkú ń ṣe. Ọlọ́run á gbàdúrà gbogbo wa lágbára Ọlọ́run. A ní ṣiṣẹ́ yìí lásán.
Àmín o, àmín.
Agbára Ọlọ́run, àní ṣe lásán lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ní ṣe lásán o. Ṣe báwọn kan báyìí wọ́n wà nulẹ̀ wọn. Ẹ àwa wá sí church nsìn, àwa ṣiṣẹ́ Olúwa.
Àbí?
Ẹ àdẹ̀mọ̀ wípé gbogbo nǹkan tó àwọn tó bá ń dùn àwa náà lọ́kàn, Ọlọ́run máa bá wa, Ọlọ́run máa dá wa lóhùn.
Àmín Jésù. Iṣẹ́ Olúwa kúkú ni gbogbo wa ń ṣe. Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín, àmín.
Ṣàánú wa. A ní ṣiṣẹ́ lásán nínú ìjọ yìí, a ní ṣiṣẹ́ lásán.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù. Ṣe báwọn kan wà nílé wọn báyìí tó yẹ pé wọ́n ń sùn, ṣùgbọ́n nítorí ipa fẹ́ ṣiṣẹ́ fọlọ́run, àwa wá sí church níbí báyìí, àwa ṣiṣẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ là ń gbálẹ̀. Ẹ Ọlọ́run ẹ̀ máa gbàdúrà gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ ká gbálẹ̀ bí báyìí ká lè lọ gbá bàkẹ́ adìyẹn náà. Ah, ó ga, àánú pásítọ̀ ṣe mí o. Ah, ó ga o.
Mane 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 nde. Mane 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 nde. Iya ya di. Iya ya di. Mane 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 nde.
Olúwa ló ṣèlérí kan fún mi, ẹbí mi pé kí ló ti wí.
Ah ah, dádì ẹ̀dẹ̀ ń yọ lọ, ẹ̀mí ń yọ lọ, ẹ̀mí ṣe mo mi tẹ̀lé yín. Ah, ẹ múra dẹ́dẹ́ bẹ́ẹ̀.
Èwo ni yíyọ lọ?
Ah, ẹ̀mí ń yọ lọ ni lọ́yún bẹ̀rẹ̀.
District meeting ni mò ń lọ. Àwọn elders tí wọ́n dẹ̀ pé meeting síbẹ̀, elders meeting ni àwa táwa ní elders forum lá níbẹ̀ lẹ́nìí.
Ó tiẹ̀ dá kékòó kó ti rí gan-an kó jẹ́ yàsá ni ẹ fi jẹ mí, ẹ fún ìyà jẹ mí yeye. Ó yẹ kémi náà máa lọ sí ìpàdé àwọn obìnrin rere ní district, kájọlá máa pín wọn bá pín bẹ́ẹ̀ kí ó ti rí gan kó ti rí.
Ẹ gbà mí lọ́wọ́ obìnrin. Kí ni wọ́n pín bẹ́ẹ̀ tí mi ò gbé tiẹ̀ wálé? Kò sí tí wọ́n pín láyé tí mi gbé tiẹ̀ wá.
Kọ́ gbé dábàá mi ni àbí kí wọ́n fojú àwò gba ojú àwò gbọbẹ̀, ọyọ ojú àwò làwọn fi gbọbẹ̀, kí mi ṣe gba ohun mi fúnra mi kọ́ pín ọdún bá yá pín tèmi kékeré ọ̀ràn.
Ó tiẹ̀ ti dá, ó ti dá. Omi tútù ní tẹnu ẹja wa, ọ̀rọ̀ tútù ló yẹ kó máa tẹnu rẹ jáde.
Dájú mo ti mí ní sùúrù náà, ṣùgbọ́n bí ọ̀sẹ̀ mi ṣe ẹ̀mí fúyà jẹ mí yéye, ọmọ fúyà jẹ mí.
Tó wá sọ ìgan ni ó ti ọ tètè dán. Ọmọ tó tó rẹ̀ ṣàkópa jẹ́ ńgbà bá padà tí n bá lo ilé tí mo dé ìjọ bá mú àjọ lọ ni.
Ah, ṣé ẹbí lọ, ẹbí lọ àbí ẹbí lọ? Ẹ̀dá sí ọ̀rọ̀ mo mi wí, ṣé ìsọ̀rọ̀ gidi ni? Ṣé ìsọ̀rọ̀ gidi ni ìyẹn mo mi wí? Kó máa pín, kó máa jẹun lẹ́yìn orí mi, kó máa jẹun lẹ́yìn orí mi, kó máa jẹun lóyìn orí mi. Wọ́n bàbá, wọ́n bàbá, àwọn mi fún ìyà jẹ mí yéye, mo dẹ̀ wí.
Má worry, máa fi hàn ẹ́. Ṣé mo máa ń ṣàlàyé fún ẹ bí àmọ́ máa yọ play.
Máa pa ẹ́ kú lè nídìí ni wàá fi rìn lọ lẹ́yìn.
Jẹ́ ká máa wò bọ̀.
Má ṣòjòrò o.
Ẹ bẹ́ẹ̀ ni màmá ṣe ẹ ní gbọ́dọ̀ lúwẹ̀, ẹ ní gbọ́dọ̀ lúwẹ̀, ẹ ní gbọ́dọ̀ lúwẹ̀, ẹ ní gbọ́ tèmi àbí ṣé ẹ ní gbọ́ tèmi? Ah, bàbá.
Ọlọ́run ọba tó dá mi nìkan ní kó mi yọ lọ́wọ́ rẹ̀, torí gbogbo àwọn àwà rádaràda tó ń hù yìí, tí kì í bá ṣe pé wọ́n fẹ́ràn mi látòkè ni, ọba ti dá mi dó ń bí sẹ́yìn.
Ẹ ṣé ni ṣe pásítọ̀? Mo rò yẹ Ọlọ́run ni ẹ̀sìn ni ẹ̀yà sọdún ṣẹ́.
Àìgbà sálárì ń bẹ̀ ọ́ ìjẹun.
Tí wọ́n bá léyìn àìbá jọ fi ṣọ́ọ̀ṣì rán sílẹ̀, àdé ládá tí a sílẹ̀, à á pè ní end time chapel. Ó ti tán.
Ẹni tí Ọlọ́run ò pè yóò dẹ̀ pé ara rẹ̀.
End time chapel, ìrere ìgbẹ̀yìn.
Ẹ̀mí ò ní bẹ́ẹ̀ dá yẹn lẹ̀. Ọlọ́run lè yọ mí nínú ìjọ olóríire. Mi ò ní bẹ́ẹ̀ dá yẹn lẹ̀.
Ṣé gbé mi lọ? Ẹbí lọ bàbá.
Mo ń lọ.
Bàbá mi lọ lóòótọ́.
Ọmọ parẹ́. Mọ para rẹ obìnrin, mọ parẹ́.
Mo dára tí a ti gbé ọ́ ní gbọ́ tèmi.
Ẹni ló ń mì pẹ́kẹ́pẹ́kẹ́ yìí, mọ parẹ́.
Wọ́n lè gbọ́ ọmọ wí.
Jésù àgbọ̀ tiẹ̀.
Ah, mo dáná. Ọmọ lọ gbóyún lọkọ gbọ́mọ bọ̀. Ah, ọmọ mi kìkì, ọmọ mi kìkì, ọmọ kìkì pásítọ̀. Ah, ẹ̀yin kan fẹ́ràn ìyàwó ọ̀nìyàn, ẹ̀yin kan fẹ́ràn ìyàwó yín. Pásítọ̀ rèé, pásítọ̀ yéé kéèfù lé sílẹ̀ láyọ̀. Ah, Bíbélì kan fẹ́ràn ìyàwó ọ̀nìyàn. Á fẹ́ràn mi máa lọ kọ gbé oyún lọ kọ gbọ́mọ bọ̀ wàá bá mi lulẹ̀.
Báwo ló ṣe ń jàbí ọmọdé báyìí? Ṣé bó ṣe máa ń ṣe leléyìí ni?
Ah, sorry o, mo ti gbàgbé pé ó máa wálé mi for the first time ni, ó mà ti má wà lára. Èpè díẹ̀ náà ṣe yẹn sórí àwa máa ń fìgbálẹ̀ gbá èpè sí tàǹbì báyìí.
Bọ̀ nǹkan tí mo gbọ́ ni wípé àwọn ìyàwó òjíṣẹ́ Ọlọ́run yìí, àwòkọ́ṣe rere ló yẹ kó jẹ́ fún wa. Kí ló wá dé tó wáyé pé àwọn ló ń hùwà báyìí?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Kò kúkú ń ṣe gbogbo àwọn ìyàwó òjíṣẹ́ Ọlọ́run lọ́rí báyìí. Sórí ìyá yìí, wọ́n tiẹ̀ ti sá lọ, wọ́n sá ní ọgbà wèrè ni. Ó dàbíi pé wọ́n ní mental disorder. Ó fi wọ́n sílẹ̀, jẹ́ ká máa tayò wa lọ.
Àmọ́ ó ṣì ń yà mí lẹ́nu ṣá.
Ó ń yẹ lẹ́nu. Òkè tó bá dúró, ṣebí ọkọ ló jáde yẹn. Tó bá
Mo dúró, mo lọlé, mo dúró. Ẹ èpè.
Ń gbá lára ìyá yáàdì.
Kíyèsí, èmi, ẹ̀mí, èmi ló ń yóò jẹ́. Èmi yóò sì máa bẹ pẹ̀lú rẹ kan. Sister Janet. Sister Jenny.
Mr. Collins.
Say, na like this we go dey dey? I submit proposal for a very long time. You never answer me. My body dey road. Like ara mi tún wá lọ́nà yọ̀nà. Make I take you lọ. No me to be duru. I know say you jazzy. Abeg, answer me. Answer my proposal.
You dey find work?
100 I dey find.
For where?
For under you. Make I dey bend down and cut the grass. I fit use mouth cut the grass sometimes. Iyamopo, my mouth fit enter. Kuru, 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 kuru. The following day, I go just dey use toothpick comot the hair. Ah, you ja.
I do, I do, I do. Mr. Collins, You dey mad.
yeah? How? I no mad.
You no mad. Maybe na the mad dey mad you.
Na you no get am. The person wey murder my mother, I murder their mother.
Na me go murder you.
Na you go murder yourself.
I go murder you.
Why? Why you go think like that? I believe say we go understand each other. You see, I know say, you see this compound wey we dey, this yard, make we dey enjoy ourselves. See, you fit get person wey you dey date for outside, even with serious relationship wey be say you go don see your mind say you wan marry the person, I'm okay with am. Ehen. As me sef dey so, I don already get person wey I wan marry for village. I keep am. You suppose be cool with am because I cool with your own. Shey you get it? Now, me and you now, we go just get am for mind say we no fit marry each other. We go just dey waste our time. If me and you don dey, shey you go understand, wey nobody go dey. You go dey give me ha, ha, ha. Me go dey do give you yi, yi, yi. The combination go come be ayi, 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 ayi.
Bye! Mr. Collins. Mr. Collins! You look me well, sho. Mr. Collins! You look me well, sho. You look me well. Ah, my life. Mr. Collins, you look me well. You look me well. You look me well.
Na wetin I dey look now.
Ah, you dey mad? Me! Me, Janet! Me, Janet for this town!
Jenny, no shout. I fit carry am. My mouth close, ẹnu mi bò. Mo lè gbé ìyá yẹn. I don already know your biography.
Okay.
I know your background. Even if I never follow you reach your village, I know wetin you fit do and wetin you no fit do.
Okay.
As you dey see me so, Edumare don bless me. Yo, abeg give me time, make I just enter you, please.
You dey mad. Mr. Collins, anytime I waka pass your door, if you tell me to stay like this, dey jam dust. Mr. Collins, this compound no go contain us.
One sec, one sec. You know say God don give me and you grace. Na you no notice the grace. Na your domot be this. My own apate be this. Hey, na one tiny thing na im break us. I go just go seek for permission. Make Baba give me just tintini hole. Make I just dalu. Pa. So that opportunity, I go just dey enter you from there.
Dey penetrate enter my
I go dey penetrate. So I go come change my name to King Ziz. Wey be say e go dey easy for you if I dey penetrate.
No go better for person wey dey do you.
Dem no dey, okay, na your back dey do me. I no go better for your back.
This one.
Yes.
You dey mad.
Na your back dey do me, e no go better for your back. Ah! Na all this Bible verse wey I dey read, wey be say e no dey inside Bible. Kíyèsí, èmi ń bẹ pẹ̀lú rẹ, gbà mí ní ààyè kí n máa pọnmi síbẹ̀.
Ẹ wo, time ti lọ. Ah, ah. But 8 o'clock ni wọ́n pe meeting now. Mo dẹ̀ ti wà níbí before 8.
In fact, èmi gan
Mi rò pé mo lè dúró mọ́ o.
Mi ò wo time pé 11 ti fẹ́ lù ṣá. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé daddy náà kì í ṣe bẹ́ẹ̀, ó láti jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ tán fi pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Àkọ́wá jókòó.
Bóyá kí ẹ jẹ́ ká fún ọ ní bí i 15 to 10 minutes sí ká tó.
Na Collins, mi like bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mi. 15 to 20 minutes báwo? Tẹ́yìn ò bá níbi tẹ́ ń lọ, èmi níbi tí mò ń lọ náà.
Daddy, daddy. Ẹ̀lẹ́, ẹ̀lẹ́.
Ìyẹn ni pé mo wà nínú ẹ̀mí.
Àlàáfíà fún yín.
Mo lẹ́ẹ̀ní pẹ́ díẹ̀ dẹ̀ dé.
Àlàáfíà fún yín. Sister, àlàáfíà fún yín. Ẹ wo, ẹ má bínú sí mi.
Ẹ àkókò bínú.
Mo bẹ̀ yín. Ọ̀rọ̀ kékeré kan ló dá mi dúró nílé. Mo á rò bí n tó máa yá ni ló fà delay díẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Èmi náà sọ bẹ́ẹ̀ pé ó ní láti ṣe pé nǹkan kan ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi tètè dé. Yes, sir.
Ẹ má bínú. Torí mo mọ̀ pé gbogbo ẹ pátápátá náà la ní one or two places láti dé. Nígbà tó ṣe pé ọ̀nà ọ̀fun òun náà lọ̀nà ọ̀run. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀
Ẹ ṣe rí daddy, gbogbo ala níbi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni sir.
Mi ò bá suggest pé bóyá ká wá ọjọ́ míì láti ṣe meeting yẹn because of gbogbo appointment táwa náà ti ní, sir.
Exactly, sir.
Ok, pé mo tiẹ̀ bá yín ná, mo appreciate yín. Jésù ò ní fi yín sílẹ̀, Ọlọ́run á máa gbọ́ àdúrà yín. Ẹ̀yin náà lè máa determine ìgbà tá a máa mú, torí ọ̀rọ̀ inú ìwé mímọ́ sọ pé ìgbàgbọ́ láì níṣẹ́ òkú ni. Iṣẹ́ wa yìí náà la sì ń ṣe tá a fi ń jẹ́yàn. Ọlọ́run ò ní sọ iṣẹ́ di ìṣẹ́ mọ́ wa lọ. Ẹ decide kẹ́ ẹ ríra yín, ọjọ́ tí ẹ bá mú, ẹ tẹ̀sẹ̀ sí mi.
Brother Collins, ẹ jẹ́ n mú yín lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Orí Dáfídì ó wí pé ó ní orí 25, ó rí Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi lé, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Kí o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, kí ọ̀dẹ̀ mi gbójú sókè sí Ọlọ́run, gbogbo wọn ni ọmọ bá ká kí ọmọ ṣe tètè káàkiri gbogbo wọn obìnrin ọlọ́bìnrin kó bá mi lọ kó a máa ṣe ọ sí èdà ọmọ Ọlọ́run ni ọ wọnú yáàdì yáàdì kó jẹ́ yí Ọlọ́run fi jogún fún ẹ̀yà ní aṣọ sí gbogbo wọn ṣe lánàá lọ́dọ̀ Janet ni mo gbọ́ o. Gbogbo kọ́tọ̀kọ́tọ̀ mi wí sí èsì yìí mọ́ ìpọ̀ níbẹ̀. Ọmọ Ọlọ́run, Brother Collins, gbọ́rọ̀ Olúwa. Gbọ́rọ̀ Ọlọ́run.
Gbọ́rọ̀ Ọlọ́run, àpáta tí kì í ṣá. Ìyá Yáàdì, ẹni kí n máa ṣe bí ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ṣé mo ti fìgbà kan protest pọ́n mi èṣù ní mí rí?
Torí méye purọ́ mọ́.
Torí kí ni ẹ ti fẹ́ máa dàpọ̀ o, Ìyá Yáàdì? Torí pé mo lọ lè tóòsì obìnrin lẹ́sẹ̀ sọ ń pé mi ò gbójú mi sókè sí Ọlọ́run. Ẹ̀sìnmà, mo fẹ́ bi yín láwọn ìbéèrè kan. Ṣé mo ti má rí?
Ọkàn tèmi wà ń kánì.
Léyìí tó túmọ̀ sí pé mo lè dá ẹnu ìfẹ́ kọ obìnrin tó bá wù mí.
Bíbélì ni ajé bọ̀ wà.
Bíbélì ló máa bá mi wá ìyàwó. Ó ti yé mi, Ìyá Yáàdì. Ẹ jọ̀ọ́, ṣé látìgbà tí mo ti ń wà nínú ìjọ yìí, ṣé ẹ ti gbọ́ pé mo ti lọ forí balẹ̀ fún òòṣà rí?
Mẹ́rin yé ni.
Ṣé ẹ ti gbọ́ pé mo ti lọ gé obì jẹ nídìí Ògún rí?
Mo ti rí ọkọ jòbìrí o, ṣùgbọ́n mẹ́ẹ̀rù yé ọlọ́sọ́dì ògùn.
Anybody lè jẹ obì torí obì ní bí ikú, obì ní bí àrùn. Ṣé ẹ rí tá a bá ń pa igba obì fún òòṣà, ọ̀tọ̀ níbi tí à ń yọ òfùá sí. Òfùá ni mí nínú ìjọ yẹn, yọ tèmi sí ọ̀tọ̀ mà.
Brother Collins, ọtún mẹ́ẹ̀pọ̀ fọ̀.
Ọ̀fọ̀ kọ́ àkànlò èdè ni mo yá lò ní nínú èdè Yorùbá.
Ẹ ṣàṣìṣán.
Àsán kọ́ lélẹ̀. Ẹ̀yin ìyá wa, ìyá wa, Bíbélì ò ní bá mi wáyàwó. Bíbélì ti sọ pé tó o bá ti ní nǹkan tí o nífẹ̀ẹ́ sí, sọ sọ kànlẹ̀kùn mọ́kàn ilẹ̀kùn ní tán bá sì fún mi déédéé, tí wọn bá sì máa ṣe mí, ó ti lọ́nu. Ẹ̀yin ẹ jọ̀ọ́, kọ́ má dà pé mò ń rán àgbàlagbà níṣẹ́. Ẹ̀yin náà bá mi lọ sínú orin Dáfídì.
Orin Dáfídì.
Mi wá mọ mi mọ sí nọ́mbà tó wà o, àmọ́ mo mọ̀ pé tí bá ti bẹ̀rẹ̀ sí ní kọrin, ẹ máa rántí tó sọ pé màmá mi mo ròde, bàbá mi mo ròde, ẹ wá sí mi nígbẹ̀rẹ̀ wọ́n forí ba lẹ́ẹ̀fà lágbà ẹja yóò mi irúkẹrẹ má sọ mi dídá ń fò yé. Ọtí ò jẹ́ kọ́mọléèwé ó gbọ́n, ọmọléèwé fẹ́ fa tíṣà lẹ́wùyà o, ó yẹ kẹ́ ti mọ̀ bẹ́ẹ̀. Ìrùkẹ̀rẹ̀ mọ́ sọ mi dídá ń fò ẹ pé kóró olùbáraka kóró olù ewúrẹ́ lumọ́gùn òpó àgùntàn lumọ́gùn òrọ̀rùn ìyá wa kóró ìyá ẹ ò ní inú mọ́gùn ní tẹ̀yìn o. I see some other time. Ẹ pé kóró olùwò.
Kó bá ti jẹ́ ìgbẹ̀mí jẹ́ orúkọ mi ni gbogbo kàntànkàntàn Brother Collins mi ṣe àyìn kò máa jẹ́ǹtù kò máa wàásù, mo tún jẹ́ǹtù bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n ohun mi wí yẹ àkó lé o, òun àti Janet àkó òlùlé torí ọ̀rìn àbá tí a mú níbi méjì ẹgbẹ̀mí mọ́ lọ́mọ.
Iya yadi.
Ó ti rí wo èsè yìí èsè yìí mo mi ṣe, ṣùgbọ́n ó nu mo àti sin Ọlọ́run àti gbààwẹ̀ àti ṣe ó dààmú gbọ́, ṣùgbọ́n kí ọba dùn mí nínú ń ní ìdùnnú yé bá o. Ẹ wò ẹ wò, lóòótọ́ lóòótọ́ mo mọ̀, ṣùgbọ́n mo mọ̀ yé yẹ kí mi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n onú ń ṣe mí náà, onú ń ṣe mí ṣe wèrè ṣé ọ rí Àwọn nǹkan wà nínú mi kí mo fẹ́ sọ. Bóyá kí ọba dùn mí nínú, bóyá Ọlọ́run á fi gbé ní á fi dùn á nínú. Ohun méjì mi dùn mí. Èkíní, gbogbo ṣọ́ọ̀ṣì kí mo ti dé pátápátá ní ọjọ́ Sunday bẹ́ẹ̀, gbogbo àwọn ènìyàn a máa ra bisikíìtì, a máa ra súùtì, a máa ra gálà, a máa ṣe gbogbo ẹ̀. Ibi àyà pásọ̀ tí róòrè ni. Ṣùgbọ́n èmi kò èsùn máa wí sí ẹni gbọ́. À ń ní ṣọ́ọ̀bù àdé lọ́ máa dúró tì hàn. Ṣé torí ìyá bímọ orí ọmọ lè pọmọ ayé ọyẹ ọmọ kan azúlẹ̀ bẹ́ẹ̀ kó máa ran lúṣẹ́. Gbogbo wọn ní sọ̀sọ̀kúsọ káàkiri ni. Àwọn gan ni ara máa rún nǹkan máa fi máa pè mí, tọkàn mi á balẹ̀, màmá iye omi lọ lẹ́gbẹ̀ẹ́ títì. Ṣùgbọ́n iye mo dúró sí lórí páíkó ó ti sú mi. Kọ́ bá ti yé ṣe fún mi, á kó tèmi. Especially ẹjọ́ first Sunday of the month, èrò máa pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Kí wọ́n bá ti mú bisikíìtì ní a máa mú búrẹ́dì, ní a máa mú ṣingọ́ọ̀mù, ní a máa mú gbogbo rẹ̀, má dẹ́ máa ta. Èmi náà fọkàn balẹ̀ sí mímú. Ẹ wo bàbá, ẹ wo àwọn ọmọ mi bá sọ̀rọ̀, mo mi bí ọ̀gbọ́n ni. Ah, mo ṣe, mo ti ṣe ọkọ̀ ọ̀sẹ̀ mo mọ̀, mo ti ṣe ọkọ̀, bàbá ti sùn lọ, bàbá ti sùn lọ, ẹ̀gbọ́n mo wí mọ́.
Ó ń gbá lára ìyá yáàdì. Àní ó ń gbá lára ìyá yáàdì. Àní ó ń gbá lára mọ́mi wá o.
Ilé ọkọ̀ bí olóbùkún ọmọ gbàbẹ́ ẹ́ mímọ bí ọkọ̀ mi ti mọ́ ọmọ òyìnbó wálé o. Òyìnbó ọmọ ọlágbọ́mọ ibo wálé sí mi kí mẹ́kí ó jẹ́ yìí ń bá rẹ̀ lè ṣe sọ yẹ kí láàfù mo ti dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ọjà la tó bẹ́ẹ̀ òní òní ìdáṣẹ́jọ́ àwọn fi ṣeré o. Irú ọmọ wo ni ọgbẹ́ ẹ̀sùn lèmi bẹ́ẹ̀? Mo dẹ̀ wí sí ọkọ mi, mo wí sí ọkọ mi àwọn aráalé ni kí wọn mi wá dandan dandan kọ́ nìyàmọ́ ẹ̀yà máa gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mímọ̀ lọ́ọ̀fù ó ti lọ látọ̀ọ́rọ̀ ó ní bẹ́ẹ̀, ó ti mi ṣiṣẹ́, ó ti mi kọrin lọ, ujó mi lọ. Kó yẹ kí bá mi dúró sùdí ọjà mi onífẹ́ Sunday.
Mọ́mí, mọ́mí, ẹ má bínú.
Kí má bínú. Mẹ́ẹ̀mọ́ bí wọ́n ti rí ọ, wọ́n ti dá ọ padà sí bí wọ́n ti rí ọ torí mẹ́mọ́ ọmọ yìí gbọ́ kínní. Báńkọ́ rẹ̀ wò ó, òní ni first Sunday. Àwọn ọmọ ará ṣọ́ọ̀ṣì a máa ra jíjẹ, a máa ra jíjẹ, a máa ra mímu. Bisikíìtì mi ọba tí mẹ́ta kọ́ máa kíìpù omi o. Omi gbọ́dọ̀ sọnù o, kí ọba jẹ ẹyọ kan nínú rẹ̀ kélé á gbé ọ. Ọtí gbọ́, wàá máa fetí gbọ́ ìwàásù mi wà nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin mọ́ jalè mọ́ parọ́ gbogbo ìná mi sọ sí ṣọ́ọ̀ṣì. Ebi ọba dúró sí iná lọ́tí a máa gbọ́. Ọtí gbọ́. Wo òní ni Sunday, first Sunday. Èrò máa pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Ọdẹ gbọ́dọ̀ ra gbogbo ọjà tán o. Má jí omi sápò o. Kí ọba jẹ nínú bisikíìtì kélé á gbé ọ. Kí ọba jẹ nínú gbogbo ọmọ kọ́síbẹ̀ wàá rọ̀nà. Tèmi ó wí sí ọ ni o. Gbogbo ọ̀rá ṣọ́ọ̀ṣì kan bá ti mìíràn máa kíìpù omi. Méje má sọ omi dànù o. Don't waste my money. Yeah? Àwọn owó yẹn kò kíìpù rẹ̀.
Grandma, but this one is big, big money now.
Sórí ẹ pé ṣé bí big money mo lana nínú ṣọ́ọ̀ṣì 50 50 naira 200 rè mo máa ná mẹ́rùn-ún àárí. Màá kó bí big money owó ọjà mi bàbá rẹ ni láyà kókó mi ó yẹ pé bá a mójútó ọjà mi o èdè o ọ̀ràn lábọ́. Ọba tó jọba lọ, ọba tó jọba, Your Excellency kábíyèsí o, ọba tó jọba lọ, Excellency kábíyèsí o, ọba tó jọba lọ, Your Supremacy kábíyèsí o.
Gidigidi gan. Ó ń gbá lára wọn gangan. Gidi gangan. Ó ń gbá lára wọn.
Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí ká. Ojú rere rẹ̀ kì í dáadáa kì yóò sí ká. Agbára lọ́wọ́ tó gbà ní kí yóò sí ká. Ìyà àní nípa òkè yóò sí ká. Ìgbàlà kíkan ní tiwa kí yóò sí ká.
How much is Indomie?
Olóbùkún ni ó di nínú ṣọ́ọ̀ṣì 300 300 wọ́n kọ́ omi sápò. Iye yóò ti ká. Ọjọ́ ọ̀la yìí ó dára kí yóò ti ká. Ìgbàgbọ́ lé
Lẹ́ni Jésù fi lélẹ̀ nínú mọ́gọ́ ni bàbá aládùúrà ń tọ́. Ìyá Yáàdì máa ṣe yà kúrò níbẹ̀.
Pastor Délé, Mọ̀mí Mary, inú mi dùn, mo dúpẹ́ fún Ọlọ́run wípé mo pè yín, ẹ dẹ̀ họ́nà mi, ẹ dá mi lóhùn. Kristi á gbọ́ ti gbogbo wa. Ohun tó jẹ́ kí n pè yín, Pastor Délé, gẹ́gẹ́ bí ìríjú Olúwa tí Olúwa fi ṣe olórí fún aya. Nínú ohun gbogbo, ìgbà yòówù tóbìnrin bá ń ṣe bí obìnrin, ọkùnrin gbọ́dọ̀ ní sùúrù. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run, ẹ gbọ́dọ̀ máa ní sùúrù fún ìyàwó yín nígbà yòówù. In fact, gẹ́gẹ́ bí ipò yín nínú ìjọ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ máa ní sùúrù fún ìyàwó yín dáadáa nínú ohun gbogbo. God bless you.
Mọ́mí, ẹ jẹ́ kí sùúrù yín túbọ̀ tó. Sùúrù yín ò tó rárá. Wọ́n ní onísùúrù báyìí ló ń jogún ohun gbogbo. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní sùúrù, mọ́mí.
Amen.
Ṣé ti gbọ́ mà?
Amen.
Mọ́mì, ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo ẹ̀mí wí látọ̀ọ́rọ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́. Bẹ́ẹ̀ ṣe wèrè. Ṣe rí dádì yìí, bàbá yìí, ẹ bá mọ ohun fi ojú mi rí, ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu. N bá ti wí ní tèmi, òpònú ló sọ. Ó bá ti kú òlùlé, gbogbo bá wù láde. Àfi wo lòmíràn bá wí yé má wí bẹ́ẹ̀, ẹni ọkàn mi ní dáhùn o. Tinú ẹ̀ la ṣe. Àìmọye ìgbà la fi bínú fi mí sílẹ̀ súlé. Nígbò yóò yá burú jù pátápátá kẹ́ fi gbáriwo rí a níbẹ̀. Mo lọ sí hospital lánàá. Gbẹ̀ni dókítà ọ̀hún, Ọlọ́run ló mọ bó ti á. Ló burúkú rẹ̀ yìí. Mọ́mí, kí ọjọ́ orí mi 54 só ti pọ̀ jù. Bí mo sọ́rí gan, dàbí pé mo tẹ ọ menopause. Mi kéjẹ́ bẹ́ẹ̀. Mẹ́nu kí ni? Ṣé pé mẹ́ni bímọ? Kípa ni tèmi já síbẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Gbogbo ohun mi ṣe. Mo bá délé, mo bá wí sí bàbá, ó dorí kodò ó. Èrò kọ̀ọ̀kan ṣe sí. Ṣe ló kàn dorí kodò láti àná. Òun ni ariwo ṣe dọ́dọ̀ rìn bàbá ẹgbàá mi, menopause ti jẹ́.
Mọ́mí Mary, ẹ fọkàn yín balẹ̀, ẹ túbọ̀ fi ọ̀rọ̀ yín síwájú Olúwa. Nítorí pé ìyá wa Sarah, she was 90 years old. Ọmọ 90 ọdún ni kó tó di pé ó bí Isaac. Ẹ o, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe, kò sí ohun tí Ọlọ́run wa ò lè ṣe, kò sí nǹkan tí Jésù Kristi ò lè ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ṣe bọ́mọ láṣẹ ń gbé.
Ìwọ Ọlọ́run àwọn ogun, gbogbo wírí ṣọ́ọ̀ṣì lòdì, gbogbo ẹni mi ṣe ìwọ Ọlọ́run. Àyíká gbàwẹ̀, mèé gbà. Àyíká máa kó máa ṣe evangelism káàkiri ìgboro. Ọ̀rọ̀ ọ̀rọ̀ kò bá jí lọ́rọ̀ ọ̀rọ̀, aago àdúrà ni màá gbé. Aago 4 máa ti jí kúrò nílé. Màmá laago ká màmá sọ nípa ọ̀rẹ́ ìwọ Ọlọ́run. Ọ̀dẹ̀ sójú àdúgbò mi. Àyíká challenge rí ẹ̀yẹ Ọlọ́run. Ayé ẹ̀sìn wọn bá fẹ́ wẹ̀ náà ni mèé ṣe. Mèé ṣe tọrẹ àánú. Mèé mú kàn bára kí wọ́n bá mi lọ. Ìwọ Ọlọ́run ọba, gbogbo ọmọ ṣọ́ọ̀ṣì ni mèé tọ́jú lójoojúmọ́. Gbogbo ọmọ ṣọ́ọ̀ṣì kí wọ́n bá mi ṣe Children Day. Gbogbo wọn ni máa ra ńkọ. Èmi ìlọrí kọ̀ọ̀kan kí máa kú sí àrírí rẹ̀. Kí bá mi wò ọmọ, ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run kó bá mi wò ọmọ. Orí mi máa wú, ìwọ Ọlọ́run ní sọ nínú mi. Mo tún yá dọ̀dọ̀ dókítà Ọlọ́run. Dókítà yìí mo ti ọ menopause, ẹ̀yin méjèèjì yé mi mọ́. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run kí ẹ̀yẹ ṣe lóòótọ́. Èso ẹ̀yẹ ṣe ẹ̀ṣẹ̀ nínú mi. Eléyìí kò pọ̀ jù ọ́nà wa. Ṣàánú fún mi Ọlọ́run.
Fọláṣadé Àṣàbí, lóòótọ́ ló ń ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí ìyàwó ìrìjú Ọlọ́run. À ń pè ẹ́ ní ìyá Yard, ìyàwó òjíṣẹ́ Ọlọ́run. Àkódànù rẹ pọ̀ ju àkójọ rẹ.
Èpè rẹ pọ̀ ju àdúrà rẹ lọ. Jàgídíjàgan rẹ pọ̀ ju ìfẹ́. Nínú ìjọ àti ní àyíká. Ọ̀pọ̀ ìgbà ní ẹ̀bẹ̀ àdúrà àti àwẹ̀ ọkọ rẹ àti gbogbo ìjọ ti jẹ́ ìtẹ́wọ́gbà, tí ọ̀run sì ti ṣetán láti fi ọmọ ta yín lọ́rẹ. Tí ó jẹ́ wípé tí áńgẹ́lì tí a rán bá ti dé ọ̀dọ̀ rẹ, ìjà, èpè, asọ̀ ni yóò bá lọ́dọ̀ rẹ, èyí tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Fọláṣadé, check yourself, check yourself, check yourself.
Olúwa o, mo ti forí inú mi bá tòde jẹ́ o, mo ti fàpákù mi bàparí mi jẹ́ o. Olúwa, ẹ ṣebí ẹ̀yin olùdáríjì ẹ̀ṣẹ̀ ní ẹ̀yin Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ dáríjì mi bí ẹ ṣe dáríjì Hánà níjọ́sí. Ọlọ́run mọ́jà sì kò mi lọ.
Láyé kí tèmi má ṣe gbé, kí má ṣe dàbí ejò.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ìwé Mímọ́ fi dá mi lójú pé Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. Bí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi Àṣàbí Olúwatómilọ́lá, mo ti rí ìdáǹdè lọ́dọ̀ Ọlọ́run Ọba. Mo kí àwọn ìyá yáàdì tí ó dúró ti ọkọ wọn nínú iṣẹ́ ìhìn rere. Àwa tí ó kù díẹ̀ káàtó, àsìkò rèé ò fún wa láti ṣe àyípadà rere. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìyá yáàdì, kì í ṣe ìyá yáàdì ti church nìkan là ń sọ. Àwa gẹ́gẹ́ bí obìnrin rere, ipò wa lọ́dọ̀ ọkọ wa nínú iṣẹ́kíṣẹ́ tí wọ́n bá ṣe àti èròǹgbà ọkàn wọn ni a dúró gẹ́gẹ́ bí ìyá yáàdì. A gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú èrò ọkàn àti ìṣe wọn kí ó lè bọ́ sí àṣeyọrí. God bless you.
Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Ìtàn ìyanu ti fẹ́ ẹgbẹ́ orin náà ga. Àwọn áńgẹ́lì ń ròyìn rẹ̀, àwọn olùṣọ́ sì gbàgbọ́. Ẹlẹ́ṣẹ̀ ìwọ kì yóò gbọ́ o. Ìtàn ìyanu ti fẹ́. Màdìyà ẹgbẹ̀rin o. Ìyanu, ìyanu ni. Ìyanu.
Ìtàn tó yani lẹ́nu fa.
Ìyanu.
Màndé Adébárè o.
Ìtàn ìyanu ti fẹ́. Mẹ́ndà. Ìtàn ìyanu ti fẹ́.